Ológun náà, ológun náà kan, ológun náà kan, ológun náà, ológun náà kan, ológun náà kan, ológun náà, ológun náà kan ooo. Ológun náà kan tí ó gbọ́dọ̀ kú. Ológun náà, ológun náà kan, ṣàdíyá. Ológun náà, ológun náà kan, ológun náà, ológun náà kan ooo. Ológun náà kan tí ó gbọ́dọ̀ kú. Kò gbọ́dọ̀, kò gbọ́dọ̀ já, kò gbọ́dọ̀ já sómi rárá rárá. Kò gbọ́dọ̀, kò gbọ́dọ̀ já sómi rárá rárá. Ṣìyàmágẹ́ ìyá ẹ̀gẹ́ ṣàyà dé ìyá ṣẹ̀dá. Ẹ̀yà ta sàbíà rédè. Ọlọ́jú kan kò gbọ́dọ̀ bá wọn ṣeré kújúkújú. Àjàlẹ̀ tàyà mẹ́gàlè. Ológun náà kan kò. Yẹ́yẹ́ ológun náà, ológun náà kan o. Ológun náà kan tí ó gbọ́dọ̀ kú. Yẹ́yẹ́ ológun náà, ológun náà kan. Yẹ́yẹ́ ológun náà, ológun náà kan. Ológun náà, ológun náà, ológun náà kan o. Ológun náà kan tí ó gbọ́dọ̀ kú. Kò gbọ́dọ̀, kò gbọ́dọ̀ já, kò gbọ́dọ̀ já sómi rárá rárá. Kò gbọ́dọ̀, kò gbọ́dọ̀ já sómi rárá rárá. Ológun náà kan, ológun náà kan, ológun náà, ológun náà kan, ológun náà kan, ológun náà, ológun náà kan o. Ológun náà kan tí ó gbọ́dọ̀ kú. Ológun náà, ológun náà kan, ológun náà, ológun náà kan, ológun náà, ológun náà kan o. Ológun náà kan tí ó gbọ́dọ̀ kú. Kò gbọ́dọ̀, kò gbọ́dọ̀ já, kò gbọ́dọ̀ já sómi rárá rárá. Kò gbọ́dọ̀, kò gbọ́dọ̀ já sómi rárá rárá. Ṣìyàmágẹ́ ìyá ẹ̀gẹ́ ṣàyà dé ìyá ṣẹ̀dá. Ẹ̀yà ta sàbíà rédè. Ọlọ́jú kan kò gbọ́dọ̀ bá wọn ṣeré kújúkújú. Àjàlẹ̀ tàyà mẹ́gàlè. Ológun náà kan kò gbọ́dọ̀, kò gbọ́dọ̀ kú mọ́ mi lọ́wọ́. Ṣàyè tàyà rẹ̀ yá. Ológun náà, ológun náà kan.
Ẹni Ọlọ́run bá bùn kó
Ológun náà, ológun náà kan.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn
Ológun náà, ológun náà kan o.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn dádì mi.
Ẹni fọ́ lójú tọmọtọmọ o.
Àṣẹ.
Ẹni fọ́ lójú tẹbí tẹbí o.
Àṣẹ.
Ẹni fọ́jú inú, ẹni fọ́ títa o.
Àṣẹ. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mi.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá.
Ẹni
Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá. Ah, ẹ ṣé o, àwọn yóò ní dúdú o, ẹ mọ ọdán ni o.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn mí.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá. Ah, ẹ ṣé o.
Ẹ
Ẹ ṣé o, àǹtí.
Ojú yóò ní fọ́ o.
Ojú òní rẹ lédè yín o.
Ọkọ yóò ní kú láàárọ̀ o.
Kò ní kú lálẹ́ náà.
Ẹ jọ ẹ wá fún wa lówó.
Ẹ ṣàánú wa o.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá. Ẹni Ọlọ́run bá bùn kó bùn wá. Ah, ẹ ṣeun o, ẹ ṣeun.
Jọ̀wá, kí ni tó fọ́ dádì lójú?
Ah, nǹkan tó fọ́ ọ lójú ò ní fọ́ yín lójú. Nǹkan tó fọ́ ọ lójú ò ní fọ́ bàbá yín lójú.
Ojú bàbá ò ní fọ́.
Ojú wọn ti fọ́, wọn ò lè ríran mọ́. Òun láyé ń ṣàwọ́ kiri pé kí á tẹ̀lé lọ skul.
Ojú òní rere bàbá ẹ o.
Àmín o.
Ojú bàbá ẹ ò ní fọ́ o.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn yín. Láyé ìdúró lẹ́jà yìí máa kọ́ máa gbé. Ẹni Ọlọ́run bá bùn kó bùn.
We're trying our best, sir.
Ológun náà kan tí ó gbọ́dọ̀ kú.
I'm sorry, sir. À ń try láti mú àwọn oníbàárà yẹn kò ń ṣe. Sorry, sir. Ah, Okay sir, I'm sorry sir. Ọlọ́run, kí ni tèmi báyìí torí Ọlọ́run? Ẹ́ torí pé àti wàá rí wọn mú, ẹ wá lè máa mú ẹ máa gbé mi kúrò ní seat mi. No! Ládùúgbò àti mo ti jẹ́ nínú police force nítorí case kékeré, ẹ wá lè máa gbé mi kúrò ní seat mi. No! Kàkà kémi kúrò ní seat mi, àwọn tó máa kúrò ní seat wọn ní station yìí, òun ló máa pọ̀ jù.
Ológun náà, ológun náà kan, ológun náà kan, ológun náà, ológun náà kan, ológun náà kan, ológun náà, ológun náà kan, ológun náà kan tí ó gbọ́dọ̀ kú.
Màámi.
Ológun náà kan.
Màámi.
Ológun náà, ológun náà kan.
Kí ló dé? Ojú rẹ̀ kọ́rẹ́ lọ, kí ló ṣẹlẹ̀?
Ní kí n tún wá sọ fún yín ni o. Lára àwọn ibi tí mo kọ application sí, wọ́n ti ní kí n wá fún interview lọ́la o.
Orí mi ó tì ọ́ lọ, yóò tì ọ́ bọ̀.
Màámi, bẹ́ẹ̀ ṣe máa ń gbàdúrà náà nìyẹn. Àdúrà kọjá kan tí mo sọ yìí o. Ilé iṣẹ́ ọ̀rọ̀ àdúrà lásán o. Gbogbo àwọn ẹgbẹ́ mi tájọ lọ sílé ìwé, tájọ parí, tájọ ṣèjọba, gbogbo wọn ti ríṣẹ́, tó ti níṣẹ́, tó ti lówó lọ́wọ́, tó ti níyàwó, tó ti ní family, tó ti make in life. Èmi ṣe àwọn tí mò ń jókòó sí, ojú ń gbà mí tì, mi ì lè rìn ládùúgbò mọ́. Mi ì lè, wọ́n ti sọ mí lórúkọ, mo kàn ń sùn mò ń jí ni. Màámi, ẹ ti jókòó tẹ̀tẹ̀rẹ̀ jù, ẹ jáde lórí ọ̀rọ̀ mi. Mi ì lágbẹ̀ẹ́ ń ṣe yí, ẹ jáde.
Mo ń ṣàdúà. Mo ń ṣàdúà, wọn dákẹ́ àdúà.
Ẹ ń ṣàdúà. Àdúà nìkan kọ́ làwọn ẹgbẹ́ yín ṣe tọ́mọ fi ní láárí, kò ń ṣàdúà nìkan.
Kí ni wọ́n ń ṣe?
Mi ì tí ì rí yín kẹyàn tiẹ̀ pé ọmọ mi o, tó bá dago kan òru o, jí mi o, ibi tí mo fẹ́ mọ̀rọ̀ ẹ lọ, ibi tí wọ́n ti máa wọṣọ dúdú àtàkùn pa o, jí mi kí n mú ẹ̀rọ ẹ lọ bẹ̀ o. Ẹ sọ́rí, ẹ sọ́rí. Ẹ wá lẹ̀ ń ṣàdúà.
Bí wọ́n ti ń wọṣọ dúdú.
Bẹ́ẹ̀ ni.
Àtàṣọ pupa. Kí mú ẹ lọ dígí.
Mi ì ní kẹ́ mú mi lọ, ẹ mọ́rọ̀ mi lọ síbẹ̀ ni pé ìgbésí ayé ọmọ mi mo fẹ́ kó lálùyọ láyé o, kó náà ṣoríire o, bọ́wọn ọmọ ẹgbẹ́ yín ṣe é ṣe o ni mo ní kẹ́ ẹ ṣe.
Ọlọ́run ni ó já máa pè, Ọlọ́run ni gbogbo èèyàn ń pè é.
Ọlọ́run gbogbo èèyàn ń pè é.
Ẹ ibo ni wọn ṣé kí n wá lọ, kí n lọ bí wọ́n ti ń ta aṣọ pé mo fẹ́ ra aṣọ dúdú, aṣọ pupa?
Ẹ ní lọ mọ́ mi, nǹkan tó yẹ kó yẹ yẹn kí n já yín tán, ibi táwọn ẹgbẹ́ yín lọ nìyẹn, wọ́n máa fún yín láṣọ fún ẹ má kí ẹ kí n máa fi gbẹnu sọ fún yín. Màámi, màámi, ṣé mo pé méjì lọ́wọ́ yín ni? Ṣé mo pé méjì lọ́wọ́ ẹ fẹ́ ká gbó sínú iṣẹ́ yìí ni?
Àní gbó síbẹ̀.
Ẹ jáde.
Ẹ mọ̀ pé wọ́n nìkan ni, àmọ́ rìn tí ọba yẹ kéèyàn rìn má jẹ́ àrìn.
Àsìkò tó yẹ kẹrin rèé, àsìkò tó máa yẹ yín rèé lọ́yẹ kẹrin ẹ̀rín. Màámi, ẹ̀rín, ẹ̀rín bọ̀, mo fi ń dá yín lójú, ẹ̀ẹ̀kan ṣoṣo tí màá lọ láti tí màá lọ fún interview lélẹ́yìí, wọ́n dẹ̀ gbọ́dọ̀ gbà mí lọ́la yìí ni.
Wọ́n gbà ọ́.
Tọ́wọ́n bá ti gbà mí.
Wọ́n gbà ọ́, má sọ bẹ́ẹ̀ mọ́.
Wọ́n á gbà mí Àfi kán ya gbà mí o. Tọ́wọ́n bá ti gbà mí, mo fi ń dá yín lójú, ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ o. Bẹ́ẹ̀ ni.
Àkànó mi.
Bẹ́ẹ̀ ni màámi.
Ọ̀dà kò ní gbagba ọgbẹ́yìn kọ́ gba ṣọṣọ. Ayé mi lọ́mọ ajá ayé mi. Àkànó mo dára.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ kúṣẹ́.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, wọ́n júwèé bí fún mi ni. So mo ní room tó fine dáadáa, tó make sense, tí èèyàn máa sùn, tọkàn èèyàn máa balẹ̀. So ẹ kí n mọ price àwọn rooms tẹ́ ní.
A ní oní 7,000, a ní oní 10,000, a ní oríṣiríṣi tó ṣe owó.
Yes, sir. Ṣẹlẹ̀ àwọn tí àtúwá ní tó fi wá make sense dáadáa. Irú àwọn ní 7 7K yẹn, ó balance, AC ibẹ̀ náà ó fẹ́ dáadáa. And àwọn bed tó wà ń bẹ̀ ó sound, ó ṣe dáadáa.
7,000, okay. Ah, tẹ́ bá tọ́ bẹ́ẹ̀ fún mi kan bẹ́ẹ̀ fún mi kíkan.
Báwo?
Ẹ pẹ̀lẹ́ sá o. Wọ́n fẹ́ lọ́jà mi. Ok, ṣé wọ́n ti explain bí àwọn rooms wa ṣe rí fún yín?
Ẹ wọ́n sọ fún mi, mo tẹ̀lé kọ́ fún mi lóní 7,000, wọ́n ló wà kì í ṣe ẹ̀dá kọ́ fún mi.
Báwo ló ṣe máa ń ti báyìí? Nígbà tẹ rí èèyàn báyìí, ẹ rí i pé ọlọ́lá ni wọ́n, ẹ má dá wọn lóhùn jàre. Ṣé rí ẹ, a ní oríṣiríṣi room gbà yín lóòótọ́ bẹ́ẹ̀, room tó wà òkè jù fún yín báyìí, governor ni. Àwọn governor ni.
Wọ́n sọ yẹn fún mi.
Wọ́n ní sọ fún yín. Ẹ governor tí mò ń sọ yìí, room governor yẹn, bóyá torí pé ó tóbi, ó jẹ́ family kìíní ni wọ́n ṣe fẹ́ sọ fún yín àdẹ́, ó lè jẹ́ torí price yẹ, torí òun ló wọ́n jù bí báyìí.
Ẹ ló nìyẹn.
35,000 ni. Torí pé ẹ jẹ́ first time our customer tẹ́ máa wá bí báyìí, a lè fún ilẹ̀ fún yín ní 30,000.
30,000.
Ẹ san 30.
Ẹ yẹn ò pọ̀ jù, wọn bá ti sọ fún mi náà.
Wọ́n ní sọ.
Ẹ bó ṣàwà òkè dáadáa.
Oh.
Ṣebí K Black níbí?
Ah, yes.
Tí mo bá mú yín débẹ̀ tẹ́ ẹ bá like ẹ̀, ẹ̀yin ẹ condemn hòtẹ́ẹ̀lì wa.
Kò sí wàhálà.
Ẹ bọ̀, ẹ tẹ̀lé mi.
Okay.
Ẹ máa bọ̀, ẹ jẹ́ kí mi mú yín lọ.
All right.
Ó yá, ẹ máa pack àwọn lẹ́yìn ìwà ẹ̀kẹ́ fún wa lọ.
Okay, sir. Máa ń ṣe àlàyé gbogbo bàbá mi máa ti bá báyìí. Gómìnà ní kẹ́ fún wọn, gómìnà ní kẹ́ fún wọn, gómìnà ní kẹ́ fún wọn, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ má dá wọn lẹ́bi. Ṣé mo gbé gbogbo nǹkan tó máa wà lọ́kàn wọn ni pé àwọn náà fẹ́ jẹ́ governor lọ́jọ́ iwájú. Ambition wọn ni governor. Ó lọ́ fi jẹ́ kí wọ́n fi máa ń polówó governor olùmí yẹn, lọ́ fi máa ń polówó ẹ̀fẹ̀ everybody. Ẹ̀fẹ̀ ẹgbẹ́lẹ́gbọ̀n lé wọ́n ṣe polówó ọjà ni. Tó wẹ̀, tó wẹ̀, tó wẹ̀ ọṣẹ.
Ó ń gbìyànjú náà mọ́ bẹ́ẹ̀.
Hello? Ṣé bá nìyẹn? Ẹ jọ̀ọ́, wá bá mi ní room 123. Ẹ governor. All right. Ọ̀nà rí mẹ́ta ni. Ah, lẹ́ni ṣá níbí. Níbí. A máa ṣe gbogbo tá a fẹ́ ṣe lọ. Lè máa wo wrestling ká kọ fún lélẹ̀ ibú ẹ̀. Ọ̀ka òsì yẹn. Lẹ́ni ṣá gbogbo eré la máa ṣe. Oh, báwo ni? Láti bá àbí? Oh, you are looking cute. Ó mọ̀ ọ́ tó máa ṣe fún mi. Nígbà yẹn, àwọn tí tẹ bá mọ̀ yìí pé ó lè ṣe ara lóore, ó yẹ tó lè ṣe ara lóore, ó yẹ tó lè ṣara lóore dáadáa. Àwọn wo lẹ́ni?
Kò sótí tẹ̀ ìbéèrè tá à ní bí báyìí.
Tó lè rọmọ ṣe ń bí ẹ mọ̀ kó Martinez Express tó pọ̀ ní bá àwọn tí kò wà tó máa ń mú tí àwọn Yorùbá fẹ́ gbé kóyè wọlé tó máa ń ṣe dáadáa mo sọ yẹn. Irú àwọn wo?
Èèyàn ní Ológun Bitters, èyí jẹ́ kó mọ̀ dẹ́ wà àti gbẹ́ lórí ẹ̀sà tẹ́ bá fẹ́ ní kẹsàn-án sà. Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo ẹ̀ ló lè ṣe dáadáa, ó lè ṣe ju vibrator lọ. Ok, ó tọrọ àìkú sí wàhálà wọ́n ṣẹlẹ̀. Fún ìkọ̀kan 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 wọ́n bá ń fẹ́ láti ti kọ́ sí. Ẹ máa ní kọ̀ọ̀kan là máa kọ̀ọ̀kan wà tó yẹ pé mo gbẹnu tán yẹn.
Ah, ó yé mi sà. Yes, sir. Yes, sir. Mo ń bọ̀ sà.
Máa tọ́jú ẹ o.
Yes, sir. Ẹ ṣé All right, sir.
Máa tọ́jú ẹ. Hey, slipper. Lẹ́ni a mọ̀ pé ọkùnrin làgbà ó lè kó tó wá dé bí àgbà wò lè yes, slipper. Ṣàánú mi, á ṣe báyìí, á ṣe báyìí. Hello. Ah, ah. 10 ló pè fún mi tó 12 la wà yìí. Ó ti wà lórí báyìí. Èmi náà ti mọ̀, mo ti mọ̀ bẹ́ẹ̀, atẹ́gùn yẹn ti ń fẹ́ wọlé ayẹ. Ẹ hotel blue yẹn ni mo sọ fún ẹ. Ẹ tó bá dé reception bẹ́ẹ̀, sọ pé ẹ governor, room 123, ẹ bẹ mú wa. Ebi ń pa ẹ. Máa rí wọ́n tó wá fẹ́ ẹ application wọn bí ṣó sì yẹ máa ṣeré. Hotel dà, ó dà, hotel dà, ó wà òkè, wà òkè, wà òkè. Ok, governor. Yéè! Láyé mi, kọ́sọ́sì ló lẹ́jú èmi fún mi ẹ̀ka mi o. Àmì ìdá, tẹ́lẹ̀ dá, tẹ́lẹ̀ dá jù.
Mama, ẹ wo bí wàhálà ti ń rúgbó bọ̀. Wàhálà dé kàn.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ believe pé ẹrù tí mo gbé fún ilé ẹ̀kan yẹn, àwọn receptionist náà lò yẹn, wọ́n fẹ́ gbé fún mi.
Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní owó tá à ń fún àwọn, owó jẹ ti kéré jù.
150,000 kéré. Èló kọ́ lówó room?
Mama.
Èló ní salary wọn lóṣù kan?
Ẹ wo, ìgbẹ́ wọn ti ń rọ̀ ni. Wọ́n jẹ́ kó máa yé mi pé 200,000 àwọn fẹ́ máa gbà ní ìsìn. Káwọn tó lè release any ẹrù fún mi, 200,000 ó gbọ́dọ̀ gbọ́dọ̀ account àwọn.
Ìyẹn ti pọ̀ jù, ìyẹn ti pọ̀ jù, spark, ìyẹn ti pọ̀ jù, ìyẹn ti pọ̀ jù. Ẹ lè má ṣe bẹ́ẹ̀ o, ẹ má ṣe bẹ́ẹ̀ o.
Mama, no be only that one o. You don dey get issue o. Bàbá oníbàárà yẹn tó máa ṣe exchange fún wa don dey para now.
Pé?
Ó ní pé for now, 2,000 100K.
Ààrẹ bọ́, kí ló dé?
I swear down. Màmá, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ó yẹ kó máa yé mi pé ibi àdúgbò tó máa ń lò yẹn, pé wọ́n ti ń fojú sùn lára pé like this man no be original oníbàárà, pé kíní kan. Òun dẹ̀ kí ni business must continue. Pé o máa gbé bọ́ọ̀dù lọ síbi tó jìn. Ó dẹ̀ ní pé to do that, o máa need ride. Mama, business must continue now. Mo dẹ̀ reason pẹ̀lẹ́ pé ah, máa ní point now. So a ní láti jẹ́ kó máa yé mi.
Ní tó bá ti mú ládùúgbò yìí, ò ṣe big deal, á log out kúrò ńbẹ̀, á dẹ̀ lọ login níbòmíì. Èwo ń ti ride?
Mama, a plan ni ẹ o, nǹkan ti le gan ni o. Wọ́n ń jẹ́ kó yé wa wípé ìjọba tó wà ń ta yìí, ìjọba tó ti zẹ̀ ni. Àwọn náà dẹ̀ ṣe fẹ́ kéṣe ni àwọn fẹ́ zẹ̀ ká gbá wọn débẹ̀.
Òun nìyẹn o, mama, òun nìyẹn o.
Ẹ jẹ́ ká ṣe.
Ẹ wo Raymond Stark.
Mama.
Ṣé fẹ́ pé mo máa ń ṣe yín dáadáa?
We no complain now, mama, 100%.
Ẹ ní sùúrù.
We loyal now, mama.
Ẹ awo ní gbogbo wa o, a lè máa ṣe wa bí ọ̀gbẹ̀rì o.
Na client dey complain, na client dey complain.
Gbogbo àwọn client yìí, kí ni, kí ni, kí ni gan, kí ni gan, kí ló ń ṣe gan?
We no fit do am, mama, you know, na serious, na dangerous work o. Dem dey try, make you know say dem dey try.
Yẹ bá wọn sọ̀rọ̀, ẹ̀yin náà bá wọn sọ̀rọ̀, tó ń sọ yẹn ti pọ̀ jù jàre.
But you know what? Bá client yẹn sọ̀rọ̀, èmi náà bá client yẹn sọ̀rọ̀, àwọn ṣàánú màmá, káwọn náà ṣàánú màmá. Mọ́jà gbé bọ́ọ̀dù.
Ẹ wá ti bí delivery ti hòtẹ́ẹ̀lì méjì yòókù.
Ìyẹn náà máa dé lálẹ́ yìí, ó máa dé lálẹ́ yìí.
Sàbíà rédè olójú kan kò gbọ́dọ̀ bá wọn ṣeré kújúkújú. Àìjàlè tàyà mẹ́gàrè ológun náà kan kò gbọ́dọ̀ kú mọ́ mi lọ́wọ́. Ṣàyè tàyà rẹ̀ yá ológun náà kan.
Yèyé yewi, yèyé yewi, yèyé yewi ní í ṣe bàbá pèfà pẹ̀wẹ́lẹ́ pẹ̀wẹ́lẹ́ o. Gbogbo èyí tẹ́ ẹ ní owó yìí, ọyẹ wa sáré té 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 kẹ́ wá lọ rè pọ́n owó lọ́wọ́. Gbígbóná la di ẹ̀yẹ́ yìí, bọ́ bá délẹ̀ tán, àwa di tútù. Ó rèé, iṣẹ́ mi ni ẹ má fi bí mi, iṣẹ́ mi ní ẹnìkan ò gbọdọ̀ fi bí, iṣẹ́ mi rè ẹnìkan ò gbọdọ̀ fi bí. Òrìṣà 16 níbẹ̀ níbà wáṣẹ̀, kò sí kankan tí ń fẹ́ pọ́jọ́bì àfi sàpàná nìkan jẹ́. Mo di sàpàná lónìí. Ọ̀rọ̀ burúkú tẹnu mọ́jọ́. Ẹnikẹ́ni, èèyàn kẹ́yàn tó bá lọ́wọ́ ní owó yìí, ibikíbi tẹ́ bá wà, bẹ́ẹ̀ bá wà ní owó lẹ̀ kí ní ohun tẹ kó ti yí ta ẹ̀yin lè pè. Ẹ káàbọ̀, ẹ kú rè, ẹ lẹ́, ẹ wò mí. Bẹ́ẹ̀ bá kọ owó lóde ọ̀run, tẹ́ ẹ kọ ọlá látòdì ọ̀run, tẹ́ ẹ kọ òkìkí látòdì ọ̀run, ẹ má jẹ́ n parọ́ fún yín, kò tún wúlò fún yín mọ́ lónìí o, kò tún wúlò fún yín mọ́ látòdì lọ. Ẹ ti di kòròfo sáná, bẹ́ẹ̀ sì ṣe bá kúlẹ̀ wa. Gbogbo oníbàárà kan ló yẹ kẹ́ ẹ náwó fún, ṣùgbọ́n kò yé yín, àìyé yín òun ló kó bá yín lónìí. Ó yẹ tẹ̀lé mi ká lọ. Ẹ gbèsè, ẹ gbèsè, ẹ gbèsè, ẹ gbèsè.
Dára sí mi, ọkọ mi. A ní má ìbọ́dà láti wálé rárá. Má wá Nàìjíríà, kí ló fẹ́ wá ṣe Nàìjíríà? You need anything, just let me know. Jọ ọkọ mi, ìwé ẹni kò bá mi kọjú mọ́ nítorí Ọlọ́run, àṣeyege ló máa ṣe o. Ẹ̀hẹ́n. God bless you. Wo, ìwọ náà mọ̀ pé tó bá need anything at all, just let me know. Owó ní o, anything, máa send ẹ̀ sí ẹ. Tó bá dẹ̀ miss mi, èmi náà kúkú wá kí ẹ. Ah, Nàìjíríà, no, má wá Nàìjíríà o. Nàìjíríà ò ṣebi tó lè wá sí yìí o. Àsìkò tó bá máa wá Nàìjíríà, èmi àjẹ́ ò mọ̀. Ò ṣe ọkọ mi, ọmọ agbọ́ràn sí wọ náà lẹ́nu. I love you, my darling. Ò ṣe ẹ. Okay, all right, darling. Ẹ máa pè ẹ, ẹ máa pè ẹ. Okay, love, bye. Ah, ẹlẹ́dàá mi. Ẹ Nàìjíríà bíi ti báwo? Nàìjíríà bíi ti báwo? Kí ló fẹ́ wá ṣe?
Bá mi, ẹni pé mo pè ń jókòó báyìí rí.
Ó ń yà mí lẹ́nu náà.
Ẹ̀hẹ́, nítorí ẹ̀ pé mo ò ráyè gbogbo nǹkan bẹ́ẹ̀ tí mo pé màá pè yàn kọjọ́ kan pé fẹ́ bá.
Ṣé èmi lè yàn kan?
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Bá mi, ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yóò ṣe pàtàkì o. Bá mi, iṣẹ́ tẹ̀ ṣe yóò dáa. Kò dáa bá mi, kí ló dé iṣẹ́ àtọ̀rọ̀ báárà? Ojú yóò fọ ẹsẹ̀ yín ò rọ táwọn àti pé bóyá ọ̀tọ̀ mú yín máa tọrọ ni nǹkan kò ṣe é.
Bá mi lérè ilé rèé, flat méjì ló wà nílé, a máa fi kan rent.
Mo ti sọ fún ẹ pé tó o bá ń bá mi sọ̀rọ̀, yé máa fọwọ́ tọ́ mi. Wọn ò fọwọ́ tágbàlagbà tó bá nílẹ̀kọ̀ọ́ tó ní làákàyè.
Ó dáa, mo ti
Fúláàtì tó ń sọ pé ká fi rent yìí, ṣé jẹ́ ó jọ ilé ìbínú koro lójú ẹ̀? Ilé ìbínú koro náà máa ń fi àpá kan rent tí landlord máa máa gbá pákéjì, tàbí tí landlord máa gbé yàrá méjì kó fi gbé tó kù rent. Ṣé wọ́n fi fúláàtì rent lójú ẹ̀?
Bàbá mi, flat méjì ló wà nílé. Flat kan làwa lò, flat kejì ẹ̀ ń kẹrù. Ṣé kẹrù ṣé ẹrù fẹ́ gba odindi flat kan ni?
Òbí kò lè yí ẹ. Ṣó ti yí ẹ? O ṣáà ń fẹ́ tọpinpin tó mọ̀ ṣáá, o fẹ́ túlé túlé, fẹ́ tọwọ́ bòkú lójú. Ṣó ti yí ẹ? Ṣó ní nǹkan tí mò ń ṣe yìí, ṣé ebi ń pa ẹ ni àbí yà ń jẹ́? Fúngbà díẹ̀ náà ni ìyàwó ló ń jẹ́ Kí n sanwó léwu ẹ.
Ìyà ń jẹ mí. Òun pa mí bíi wèrè, bíi ti wèrè, bíi ti wèrè ni.
Òbí ìgbára làbúra. Ṣó ti yé? Tí wọ́n náà yìí ni ó ṣiṣẹ́ bẹ̀rẹ̀ ayé nìyẹn. Ohun tó o bá sórí, suffer before pleasure lólóyìnbó wí. Ṣó ti yẹ? Yíya kó lè jẹ́ ọ̀rọ̀.
Bá mi, kí ni ìyá lẹ́yìn o?
Fún ta ni? Ṣé fún yẹ ẹnu kòtò?
Fún
Fún mi àbí fún yẹ ẹnu kòtò? Ẹ mo mọ̀ kí ìgbà tó ti pè mí jókòó yẹn, ìgbà tó ti pè mí jókòó, wọ́n ti mọ̀ pé Wọ́n ti mọ̀ pé ó ti bẹ̀rẹ̀.
Bá mi Bá mi tẹ́jọ́ bá náà mi. Bá mi Bá náà yìí.
Wọ́n ti mọ̀ pé ó ti bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀. Ó yẹ kí n fi rìn gan.
Bá mi.
Ó yẹ kí n fi.
Ẹni tó rówó e lójú àlá tó ń dunnú, ẹni kò tẹpá mọ́ṣẹ́ nítorí ebi, ọ̀rọ̀ mi lọ́wọ́ olú. Ẹ pẹ̀lẹ́ mà.
Kí ló ṣe fún ìgbà yìí?
Ẹ mo ní kí n arrange room yìí kó tó di pé mo lọ ni mà.
Oh, o fẹ́ arrange room?
Bẹ́ẹ̀ni.
Are you still on duty?
Ẹ mo ti ṣe tán bẹ́ẹ̀, mo kàn wó pé à kó má di pé iṣẹ́ wọ àwọn tí wọ́n fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ wa, kí iṣẹ́ má wọ̀ wọ́n lọ́rùn, mo ṣe ní kí n show love.
Okay, o fẹ́ show love?
Ẹ bẹ́ẹ̀ ni mà.
Alright. Ṣé orí love tó show yẹn? Má expect pé bóyá máa san owó fún ẹ extra charge or ipò fẹ́ gba owó extra time. Don't expect it.
Ah, extra time kẹ? Mi ò gbowó extra time, mi ò gba owó even àwọn tí wọ́n play bet gan, wọ́n ń sanwó extra time fún wọn. Ẹ so ti yé yín. Èmi kàn wò pé ìfẹ́ ni gbogbo àjọ ń bára wa lò ní ibi ìpè kémi kàn lò fẹ́ nígbà tó jẹ́ pé tí n bá lọ lé náà, mo kàn fẹ́ lọ sùn náà ní pé à kí n sáré arrange ibi báyìí.
That is good.
Yes.
Ìfẹ́ tó ń lò yẹn náà ni kó máa lò lọ. Ìfẹ́ yẹn náà dáa. Ṣó ti gbọ́? Má lò lọ́fẹ́ yẹn lọ o.
Ẹ jẹ́ ká jọ máa bára wa lò fẹ́. Ah, nígbà tẹ̀yìn sáwọn èèyàn po àwọn èèyàn pokoli.
Àwọn èèyàn pokoli. Pokoli ní kọ́kọ́.
Yes, ma.
Poko stain.
Ẹ pẹ̀lẹ́ ma.
Ẹ pẹ̀lẹ́.
Àwa nìyẹn ma.
Báyìí làwọn máa rí. Máa ṣe fọlọ́run.
Yes ma. Ah, àyà mi ti já. Mo ṣe fọlọ́ ṣe mọ̀ pé ẹ̀yin lẹ dá mi. Bóyá lẹ mọ̀ pé gbogbo tèmi ṣe, èmi náà ní mí sàn. Irú lọ́ọ̀fù olórí burúkú ṣe mọ̀ pé bàbá mi ló lò tẹ́lẹ̀. Bàbá mi gan, wọn kọ́lé, wọn kọ́ single room débi pé wọn kọ́lé aṣẹ́wó.
Raymond.
Baby.
Is it? Ó ti ń lọ nìyẹn.
Ah, àbí? Kò sí time.
How far pẹ̀lú ọ̀rọ̀ tàjọ sọ? Is it?
Oh, baby. Mo gbàgbé, okay? It is okay. I'm really in time to discuss later, but let me come back from this business trip first, so we can have enough time to talk about it. Are you okay with that?
I'm not okay with that. Ah, ah. Kí ni aláwẹ̀ kó lọ sí business trip kó padà? Ah, no now. Ah, ah. The last time náà bó ṣe sọ ni, and that was over one month. Òun ló tí ń lọ sọ náà ló mọ bàtà tó máa ṣe lé. Ah, Raymond, Raymond, introduction lásán ni mo ní kó wá ṣe. Just introduce you to my family. Ó tó kò ń ṣe wedding.
I know you. Mo kí wàá máa keep time yẹn ni over one month ago. I know. I know you are good in that. See, baby. Please, let me go when I'm back. You know, introduction or introduction, owó ló máa jẹ́. Jẹ́ kí n ṣiṣẹ́ owó yẹn so that everything can work out well. Hmm? Baby, please. Love you, baby.
I love you too.
Ìyá kọ̀ o.
Ọmọ àkàn.
Ìyá kọ̀ o.
Màmí máa ń fọ́ ni. Màmí, ó ti máa ń fọ́ ní jù.
Onímọ̀ fọ́ ni. Onímọ̀ ṣé wọ̀rẹ́ rẹ̀ ń gbọ́ sórí tí bá gbé gbóná fún ọ tí ojú mi bẹ́ẹ̀ yí padà sí ọ, ò ní mọ̀ pé mi ni mo bí ọ. Kí ló dé? Ó yẹ kọ́mọ ti máa sáré káàkiri, àtọkùnrin àtóbi. Kò yẹ kó mi àmù mi tó kókó tòrò báwùn, kó mi ọ máa dàrú.
Ṣé o sọ fún mama?
Kọ́mọ ó mú gbá wá láti ta kó kì í bọ̀, kó mú gbá wá láti gbá látàwọ̀ kó tì í bọ̀.
Ṣé o sọ fún mama yìí?
Baby, surprise wọn ni.
Mama, èmi ò rẹ̀ kó ti sọ fún yín ni.
Pé
ó ti níyàwó àfẹ́sọ́nà. Àwa tí ó ti níyàwó, àwa ti mọ̀yàwó ẹ̀.
Ó níyàwó.
Ó níyàwó àfẹ́sọ́nà, gbogbo àwọn ọ̀rẹ́ pátá ti mọ̀.
Wọ́n wá fi pamọ́ fẹ́mi yẹ.
Gbogbo èrò ọkàn mi pátá ni pé ó ti mú débi, ẹ̀yin náà ti mọ̀ ká mọ́jọ́ wedding ni.
Ìyá kan wọ́ mo fẹ́ fi ṣe surprise fún yín ni. That's it.
Wọ́n fẹ́ sọ kí ni? Má sọ pàtí ráìsì mi mú wá ní ojúkòrò èpo ojúkòrò jẹ.
Ẹ fẹ́ surprise.
Ìfẹ́ má sọ pàtí ráìsì mi.
Mama, ẹ mọ̀ kan, èmi ń promise yín, mo ń ṣe májẹ̀mú fún yín pé tóun bá ní òun ò ṣetán àti mú wá, èmi máa mú wá fúnra mi, máa mú wá bá yín.
Ọ̀tàn.
Ìyá kan.
Ẹ̀yin kẹ wá mú jọ, bóyá 2 days time ni o, bóyá 3 days time ni o, ẹ sọjọ́ tẹ́ bá máa wà round, èmi á mú wá.
Èmi tiẹ̀ wà.
Kò tiẹ̀ lé tó báyẹn, ìyá kan, ṣé nǹkan tẹ fẹ́ nìyẹn?
Ohun tí mo fẹ́ nù.
Ẹ.
Ohun tí mo fẹ́ nù.
Màá mú wá mọ́ yín láìpẹ́.
Mo fẹ́ láìpẹ́.
Ṣé dẹ̀ tán?
Kò lọ́jọ́. Mo ní kò lọ́jọ́.
Kò ní pẹ́. Ìyá kan o.
Rí rẹ̀ ọ̀pá mi.
Àmọ́ tí ò bá ti mú wá, tí ò bá ti mú wá, èmi á mú wá fúnra mi.
Ọmọ àkàn o. Èmi mà ti gbọ́ tiẹ̀.
Ṣé ìdúró yìí
Ẹ gbá tèmi.
N máa ní fíráwù.
Má fúnra òun.
Ní fíráwù.
You are too beautiful to be
Ẹ jẹ́ fíráwù.
Ẹ pẹ̀lẹ́, kú jókòó.
Mama.
Raymond, Raymond.
Mama.
Ó ga jù.
Ṣé wàá pa?
Loyal, slim and tall.
100, mama.
Correct guy.
100, mama. 100.
Raymond. Ìsọkúsọ kan, ọ̀rọ̀ játijàti tí ò make sense, ó ń fly around, ó dẹ̀ ta sí mi létí.
What's that?
Mo kàn ń gbọ́ káàkiri pé wọ́n ní òun fẹ́ ṣe wedding.
Oh. Mama, ẹ ti dẹ́rù bà mí now. Yes, òótọ́ ni o. But èmi kàn rò pé kí n fi ṣe surprise fún yín ni, tí Ivy bá ti ready, kí n máa fi ṣe serious surprise fún mi dẹ̀ pé inú yín máa dùn tẹ́ bá gbọ́. So, but ah, ó dẹ̀ dùn mí tẹ́ gbọ́ ṣá. Oh.
Raymond.
Mama.
Are you alright?
I'm okay.
Sórí ẹ pé ṣá? Mi rò bẹ́ẹ̀, I don't think so. So it is true. Raymond.
Of course.
O fẹ́ marry. O mean pé o fẹ́ marry?
Yes, mama.
Ní time ìwọ gbọ́ pé wọ́n máa ní pé there is time for everything ni.
I think this is the best time.
Just shut up your mouth. What best time? Bíbélì gan, ìwé mímọ́ gan sọ àkókò àti ìgbà wà fún gbogbo nǹkan. Ìgbà marriage kọ́ ló wáyé náà. How much have you got? Kí ló ní tó fẹ́ marry? No, you tell me. Is this the time for you to get married? No! No! Ilé wo ló ti kọ́? None. Ilẹ̀ wo ló ní tó ti rà?
Not yet.
Owó ralẹ̀. Èló ló ní nínú àkáǹtì ẹ̀? Gbogbo àkáǹtì tó bá ní, èló ní ló ní mẹ́?
I can say very board of 4 to 5, eh?
Oh, look at him say it. Stupid guy. 4 to 5 M. 4 to 5 million yẹn o.
Yeah.
Lóní. And you want to get married? And you think it's time for you to get married? With 4 to 5 million naira? Raymond, this is the time for you to start making money. Àsìkò àti make owó ló wà, don't let it slide. Má jẹ́ kí obìnrin kankan wá wá da ìrìn àjò ẹrú. Èló ló yìí make tó fẹ́ marry? Look at me. Business tá à ń ṣe yóò lè dá pọ̀ mọ́ family. Kò possible. Wọ́n tí yẹn bá fẹ́ lọ kí girl yẹn lọ, you get better girls. Tó bá náwó obìnrin máa wọ́ ó máa bọ̀ ẹ́ bí èèrà ṣe ń bo ṣúgà ni.
Mama, e dey reason me, e dey make sense, e dey make sense. I no think am that way. I swear. I don dey fuck up o.
Gidi.
I don dey fuck up, I swear.
Gidi.
Mama, I go change.
Ìwọ tó dẹ̀ pé wọ́n ni mo like jù.
Oh.
Tó bá mọ gbogbo package.
100, mama, 100.
Kéèjì tí mo ti ń lòdù lè fún ẹ.
You know say I no dey disappoint you.
No, don't mess with me.
At your lordship places, mama.
Let that girl go.
I go change am. Mama, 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 100, 100. I dey feel you, I dey feel you, I dey feel you, mama. Mama.
Mo lẹ gbé ìwé booking sí. Mo fẹ́ ṣàkáǹtì.
Ọ̀gbẹ́ni òwe náà jáde kó.
Òun náà ló gbé síbẹ̀ lánàá.
Gbogbo last week báyìí, mo sọ fún yín pé kẹ́ ẹ. Yes, ma.
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ gbogbo ló tẹ́ yìí náà?
Bíi ti báwo?
Like, èèyàn mélòó ló lodge sí hotel yìí tó jẹ́ wípé ọṣẹ á máa dín? How many people that are lodging that ọṣẹ tó ń jáde nínú company yìí ó máa lé ní 20? We have 10 people tẹ register sínú ìwé. So kí ló wá fà á?
Ẹ má bínú, mo rò pé hòtẹ́ẹ̀lì la wà, kò ń ṣe company ọ̀sẹ̀ tó bó ṣe do ní company di ni ò yé mi. Àti pé bọ́sẹ̀ tí wọ́n á dín, ẹ jẹ́ ká jọ rò dáadáa láàrin ara wa. Ẹni ọṣẹ bíi 20 ló ń dín, àdẹ̀ ní ju bóyá room bíi 10 lọ. So tá a bá máa wádìí ọṣẹ dáadáa, bóyá ká wádìí ọṣẹ lọ́dọ̀ àwọn tí wọ́n bá jọmọ̀ yọ lọ́sẹ̀, àwọn ni ká béèrè bóyá wọ́n ti ń lo ọṣẹ fún nǹkan mi, torí bóyá wọ́n dẹ̀ ń fún àwọn kọ́sọ́mà ní ọṣẹ méjì méjì láì fọṣẹ sí give away.
Mr. Kola, Mr. Kola, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o, èwo ní fọmọ ìyá lọ́ṣẹ nìkan ló ń lọ́ṣẹ? Ṣé ọmọ ìyá onígàrí náà kì í fọṣẹ fọṣọ ni? Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́.
Ṣé wọ́n fọṣẹ mu gàrí nígbà tí èsè kúlíkúlí?
Mi ò lè sọ fún ẹ o.
Excuse me.
Ó ti yé mi.
Ẹ jọ, gbogbo yín ò tiẹ̀ kàn mí. Ṣé àlàyé tẹ̀ ń ṣe yìí, ìyá ọmọ ìyá ọlọ́ṣẹ, ọmọ ìyá ológi, ọmọ ìyá onígàrí, it's none of my business. Tósìn, mo mọ̀ pé wọ́n ló wà ní duty ní gbogbo last week yẹn tọ́ṣẹ́ fi ń dín. I know, yeah, you were the one.
Mi ah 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 mo ibi mi mo wà ní duty lóòótọ́, ṣùgbọ́n mi ò lè mú ọṣẹ, mi lè fọṣẹ ṣe nǹkan kan, àjọ̀nú lè gbẹ̀rí mi jẹ́.
Àjọ̀nú ìyá ìwò. Ẹ jọ̀ọ́ má bínú, ẹ manager, ṣé à ń pé gbogbo last week tẹ̀sán kọ́ṣẹ́ dín yẹn, èmi ti tọrọ ààyè, mi ò sí duty, mo lọ sí ìlú wa lọ ṣe.
Kí ni ìyàtọ̀ yín méjèèjì?
Ẹ má máa dá wọn lóhùn. Ẹ mọ nǹkan tí advice tèmi lè fún yín ni pé ẹ kúkú ra ọṣẹ. Sẹ́rí àwọn ọṣẹ kóńtà kan wà, ìyẹn tóbi tó yìí, ká fi sí room kọ̀ọ̀kan. Gbogbo lọ́jà tó bá jẹ́ pé èèyàn 10 ló ń lo bẹ̀, wọ́n á mọ̀ pọ́sẹ̀ yọkan yẹn là ń fẹ́ máa lò. Ẹni tó bá ti lo bẹ̀, tó bá ti lọ létí bí yóò fi lẹ́ẹ̀fẹ́ lómi tó bá fẹ́ bá bẹ̀ ni.
Gómìnà àbí kí ló ń pè ẹ́? Ó dà kó ti lọ́ọ̀sẹ̀. You have lost it. Rí mi lọ́fíìsì.
Sẹ́mi, ah, ẹ jọ, ẹ dúró. Wọ́n ní governor tó bá ti tán dé mi lọ́fíìsì. Ta ni governor?
Ìwọ ni.
Ah, ṣé mo ṣe politics?
Àyíró, ìwọ ló máa ń polówó ẹ, governor's room ní o, governor's room ní o.
Ó ti yé mi.
Bẹ́ẹ̀ni o, torí sílẹ̀ làṣẹ wa máa ń pè ní
Mr. Governor.
Orí yín ò pé, èmi ò ní kẹ́ni kankan campaign fún mi. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ àṣírí oníkálukú òtótó, àṣírí oníkálukú òtótó. Ṣebí ẹ̀yin tẹ́ ẹ dóbìnrin náà, ẹ̀yin lẹ́ ń kó gbogbo tissue paper tá ń lò nù tẹ́lẹ̀ tẹ́ fi ń ṣe nǹkan.
Ẹ lọ answer query. Ẹ lọ answer query.
Query wo ló dá? Mo rò pé ẹ dá.
Mr. Governor, Mr. Governor, governor sì tiẹ̀ ló fà ìtò.
Mo rò pé Àṣírí yóò padà tú.
Àṣírí ẹ ló máa tú. Ó ti mú ètè with passion, ọmọ ẹ rí.
Àṣírí yóò padà tú. Èmi gan wait here with energy.
You are painful. You are panic.
Ìwọ náà dẹ̀ kọlà o.
Orí èyí, ah, stupid girl.
Àwọn ìlànà ìjẹ̀bú lè.
Ọ̀rẹ́, wo, ó ti sú mi gan-an, and then bí nǹkan ṣe ń lọ yìí, mi rò pé màá lè cope mọ́. Nǹkan tí mo dẹ̀ ń rò now, I have to share with you. Wọn kí mi lè fi kan pamọ́ fún ẹ. Ní nǹkan tí mo ń rò lọ́kàn láti bí ọjọ́ 3 sẹ́yìn tí mo rò pé ó lè tán ìṣòro ayé wa.
Okay.
Mo ń rò pé bóyá ká dọ́gbọ́n sí i.
Dọ́gbọ́n sí i. I don't understand.
You should know where I'm heading to.
Mi ò mọ̀ tí báwọn mi ní máa tún máa béèrè lọ́wọ́ ẹ̀. What do you mean?
Kò sígbà tí mi ní ṣògùn owó.
Huh?
Kò sígbà tí mi ní ṣògùn owó. Is it funny?
Of course, ó funny now. Ṣé kò funny sí wọ́n ni? Like, are you okay?
I'm okay.
You are not. Because tó bá wà okay ló ní máa sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀. And I'm highly disappointed in you.
Ṣé life tá à ń live inú tiẹ̀ dùn sí ni?
I am disappointed in you. Kí ló mí báyìí ṣe life tá à ń live? Oh, ṣé o ti wá fi ipò tí rẹ̀ pin fi ipò Ọlọ́run ò lè ṣògo kò lè ṣọlá mọ́? Because mi mọ nǹkan tó lè sún ẹ sí tó máa fi ipò kè kó lọ ṣògo ní next thing tó kàn tó máa jẹ́ solution to your problem. No, situation tó wà nù ẹ̀ ṣáájú wà bẹ́ẹ̀ kọ́ ni.
Nǹkan tó ń go through, I'm also going through the same thing. So why tó ṣe máa fi kí bóyá kó lọ ṣògbọ́n ní next thing fún ẹ?
Okay, fine, fine. Mi ni o máa ṣoògùn owó. But you know what? Èmi, count me out. Àmọ́ kó tó ṣoògùn, mo fẹ́ bí ẹ láwọn question kan.
Kí ni nǹkan tó fún ẹ lárídájú pé tó bá ṣògùn owó ni ó máa gbádùn owó yẹn? No, tell me. O ò lè sọ̀rọ̀ ni.
I'm listening.
Èso onífihàn ní adìyẹ kó má fẹ́ gbódìdí ọmọ lọ́wọ́ ẹni.
Ó jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀. Ògùn tó fẹ́ ṣe yìí,
ṣé o mọ̀ kó máa ní condition ni? Yes, because kò sí nǹkan tí èṣù máa fún yàn tí ò ní fi condition sí. Anything tó bá ti jẹ́ short cut, condition máa wà ń bẹ̀. What if tó bá ṣògùn owó tán, tó bá sọ pé òkè o pẹpẹsẹ bóyá láàrin ọdún má
because kò ń jọ ọdún 5 sọ́dún 10 náà lọ.
Kọ́ la ọdún 5 sọ́dún 10 yẹn, kọ́ ní pé kò má bóbìnrin sùn mọ́, Joshua lè cope. That is one. Secondly, kó wá ṣògùn yẹn tó kó wá sọ pé òkè o pẹpẹsẹ o,
àwọn mọ́mí ẹ o, àwọn family ẹ o, ò gbọ́dọ̀
náwó fún wọn.
How would you feel? Oní God forbid, àbí?
Then kí tó wá bí ẹ lélẹ̀.
Kọ́ wá sọ pé òkè o,
mo ìmọ̀ wáyé máa ń ṣe ní ibi tó ti ń ṣe whatever wọn, àti sáà mọ̀ bóyá spirit ló máa ń gbówó àbẹ̀ anything.
but
Kọ́ wá ní pòkè bí tí spirit bá ti gbé owó yẹn wá fún ẹ, ó máa ní a particular amount tó gbọ́dọ̀ máa ná láàrin àwọn ìgbà
ike bóyá kan sígbà kan. Lọ́gbọ́jọ́ kan wà tó ní náwó yẹn tán. Sí sórí anything tó bá ti ń jẹ́ short cut tó bá ti wá látọ̀dọ̀ Ọlọ́run, condition máa ń lágbára o, ó máa ń ní agbára o. Èmi tèmi lèmi sọ, as you know that ogun ọ̀tá bá jọ ń ṣe, a máa jọ ń ṣe ni. But you said this particular one, count me out, because mi mọ̀ nǹkan tó lè mọ ẹ̀ tó lè máa ronú oògùn o, and I'm highly disappointed in you.
So ń fi mí sílẹ̀ lọ.
Mo ń fi ẹ lẹ̀.
Ológun náà, ológun náà kan o, ológun náà kan tí ó gbọ́dọ̀ kú, kò gbọ́dọ̀ já, kò gbọ́dọ̀ já sọ́nù
Kí ló ṣẹlẹ̀? Ṣàkóso máa bọ̀ mo ṣe fàájì rè kìíní, kí ló ṣẹlẹ̀?
Mo ti rí iṣẹ́ tó legit, tó balance, tó lè help career wa.
Iṣẹ́ wo ni?
Má wọlé, jẹ́ ká débẹ̀, mo ṣáà trust mi.
Ẹ wá tiẹ̀ sọ irú iṣẹ́ tó jẹ́ fún mi.
Tá a bá débẹ̀, wàá rí fún ara ẹ̀. Ọlọ́run wàhálà ìkẹjẹ́ ká lọ. Kí ló mú wàhálà ríṣẹ́ òun sọ fún mi kan? Jẹ́ ká lọ jọ.
Kò gbọ́dọ̀ kú mọ́ mi lọ́wọ́.
Ìwọ jẹ́ ká lọ. Kò ṣe company yẹn gangan gangan, ibẹ̀ la wà yìí, mechanic workshop. Yorùbá ló sọ̀rọ̀, wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni ò kí ń tan ni jẹ. Awáṣẹ́ tí àríṣẹ́. Tá a bá kọ́ṣẹ́ yìí for like 2-3 years, àwa náà dọ̀gá, a máa gbà wọn mọṣẹ́. Àwọn tó ń ṣiṣẹ́ yìí, wọ́n ń kọ́lé, wọ́n ń ra mọ́tò, wọ́n ń ṣe nǹkan rere. Ọ̀rẹ́ mi kan, orí ẹ̀ dọ́ta gan ní secondary school. Ìgbà tó máa parí tí màá rí last week, tó bá rẹ̀ ṣe tó ń lò ó ti kọ́lé, ti níyàwó. Wọn ni ah, ẹni tá a ti rò bí kò lè ṣe nǹkan rí láyé ẹ̀ ní jẹ́ kí èmi náà yọpọlọ ọ̀bọ yìí lò jẹ́ mọ́rẹ́ mi káwa kọ́ṣẹ́ mechanic. That's why we are here.
Damn, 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 damn.
What is it?
Wait, ṣé ibi tó mú mi bọ̀ lélẹ̀?
Ṣé kò tó ń torí ni?
Wá kèmí níbi tí mo ti ń ṣe fàájì tó nípò oríṣẹ́ fún mi.
Iṣẹ́ ni mo rí.
Ṣé o ṣí èrè ṣá?
Ọ̀rẹ́, mo wà okay now.
So o expect èmi graduate kí wọ́n máa ṣe mechanic? Ṣé o sick lọ́pọlọ ṣá? Ṣé wèrè òun ẹ ṣá?
Mechanic ò ṣiṣẹ́ ni.
Of course iṣẹ́ ni.
Jẹ́ ká ṣe é.
Àwọn tó ń ṣe wọ́n ṣoríire, kò sí nǹkan tó kàn mí, wọ́n ṣoríire, fine, iṣẹ́ wọn ni. Pé mi ò lè ṣe. Ṣé mo rí mechanic lẹ̀ mo wá ṣe ọ́fíìsì orí kan máa ṣe mechanic, ó yá wèrè ni.
Àwọn náà máa ń ṣe mọ́tò.
Of course, ìwọ̀n mọ̀ káwọn lọ ṣe mọ́tò o. Ṣé sọ wọn lọ ṣe mọ́tò? Àwọn kọ̀ọ̀kan ní kọ́ ní ṣe tailor ni, àwọn kọ̀ọ̀kan ní doctor ni. Ó ṣe máa jẹ mechanic ló máa rò kí máa ṣe mechanic.
Owó náà máa rí ń bẹ̀.
Ṣé ò ṣí èrè ṣá?
Ṣé bówó là ń wá?
No, ṣé tí o bá fẹ́ ṣe, ṣé wọ́n mi kékeré mi náà bẹ́ẹ̀ ṣe ni? Ṣé tẹ́sílì mi àti wọn so pọ̀ ni?
Iṣẹ́ mechanic. Busy with now, ọ̀rẹ́.
Ẹjọ́ ẹ̀kọ́.
A máa kọ 2-3 years, a máa mọ̀ ọ́. Mo dẹ̀ jẹ́rìí ẹ̀, ó wà lórí ẹ̀.
Ọ̀rẹ́ ni ṣòro èmi àtọ́ pé ọ̀rẹ́ mi àti ẹ̀ tí wà nílé ṣe mo tẹ́ pé nǹkan bí ló fẹ́ máa rorò mi kémi àti ẹ̀ friendship àjẹ́ kó break lẹ́nì, ó dà pé ó ṣí èrè.
Mo rí iṣẹ́, mo ní kó wá síṣẹ́.
Ó yà wèrè, kí wọ́n bá bẹ́ ah, ó yà wèrè, ó sì kò.
Iṣẹ́ mechanic Wọ́n máa ń ṣe.
ó sì kò. Ó sọ fún wọn léṣà orí ẹ̀ ò pé.
Wọ́n máa ń ṣe mọ́tò ní
o. Ó dà pé ó ṣí èrè.
Ẹ gbà mí, ṣé lè kí n ṣiṣẹ́ ni? Okay.
Raymond. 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 Raymond.
Yes, baby.
Kí ló ṣe?
Nothing.
Kí ló ń rò?
I'm okay.
Are you sure?
I'm good. I said I'm okay.
Raymond, you don't look okay. Mo ti ń pè látẹ̀ nǹkan ó kò lọ.
Baby.
Yes?
I'm okay. You can't understand.
Raymond, tí nǹkan bá ń ṣe ẹ́, ò dé sọ fún mi. I'm your wife.
Bàbá mi, ṣe mo sọ pé ibẹ̀ close ní ibẹ̀ ẹ dá ṣe bá ṣe tí wọ́n bẹ ẹ ti rí pé géètì la kàn.
Òbí jẹ́ sọ kankan fún ẹ, ìgbìyànjú ń tàgbẹ̀. Ọlọ́run bá ló mú oṣù tá a gbìyànjú ní. Nígbà tá a wá dẹ̀dẹ̀ close ṣán ọ̀rẹ́ review amọ́bẹ̀ ká wá yí padà. Torí kan tí mo ṣe torí tiẹ̀ náà kan mo ṣe ṣe. Ṣé kìí torí owó léwu ẹ̀ náà ni?
Gbọ́.
Ẹni tí ó ṣàánú àwa tètè rán sí wa.
Ẹni tí ó ṣàánú àwa
tètè rán sí wa. Ẹni fọ́ lójú o.
Àmín.
Ẹni fọ́ lójú inú, ẹni fọ́ títa o.
Àmín.
Ẹ ṣàánú wa torí Ọlọ́run o.
Àmín, bá mi rìn kíá.
Ẹ ṣàánú wa o. Ẹni tí ó ṣàánú àwa tètè rán sí wa. Ẹni tí ó ṣàánú àwa tètè rán sí wa. Ẹ ṣàánú wa torí Ọlọ́run o. Kí ló dé tó tún padà sẹ́yìn?
Bá mi mú ẹ ká lọ sùn lédè ká tó ṣe.
Kí ló sọ yìí?
Ẹni tí ó ṣàánú àwa
Wà á tètè rán sí wa. Ẹni tí ó ṣàánú àwa tètè rán sí wa. Ẹni fọ́ lójú tọmọtọmọ o.
Àmín.
Aláàánú àwa yìí rí o.
Àmín, ìyàwó yóò nìkan ilẹ̀ o.
Ẹ ṣàánú wa o. Bàbá ló fọ́ lójú, ọmọ ò fọ́ o. Ẹ ṣàánú wa o.
Ẹni tí ó ṣàánú àwa
tètè rán sí wa. Ẹni tí ó ṣàánú àwa tètè rán sí wa. Ẹni tí ó ṣàánú àwa sí wa.
Kò síbi tá a bá ti róbìnrin báyìí.
Ẹni tí ó ṣàánú àwa tètè rán sí wa. Ẹ ṣàánú wa torí Ọlọ́run o.
Inú ló mẹ́sẹ̀gì mi ń sìn.
Ẹni fọ́ lójú tọmọtọmọ o. Ẹni fọ́ lójú tẹbí tẹbí o. Ẹ ṣàánú wa torí Ọlọ́run o. Ẹ ṣàánú wa o.
Wọ́n dá lóhùn, wọ́n sì dá lóhùn sáré wọn.
Ẹ ṣàánú wa o.
Ẹni tí ó ṣàánú
àwa tètè rán ẹ ṣé o.
Ẹni tí ó ṣàánú àwa tètè Ẹni fọ́ lójú o.
rán sí wa.
Bọ̀bọ̀, ó máa ń ṣe nǹkan tó máa ń dùn mí gbà mí. I no feel like for you. Ṣé o ò tí ì já láti jọ yìí? Ó yẹ kó ti já náà.
Ó máa ní òun torí.
O ṣe ọ̀rẹ́ mi, ṣé ó yẹ kó máa fáwọn afọ́jú lówó mọ́? Ṣé wò rí gbogbo nǹkan tó ń lọ ní premises wa ń sìn, báwọn afọ́jú ṣe ń lo àwọn èèyàn? Ẹ́ ìwọ wá rá àwọn afọ́jú fún wọn lówó.
Bọ̀bọ̀ bọ̀bọ̀, kúrò ń bẹ̀, kúrò ń di ìdò eré ọmọdé ni. Ṣé wo rí bàbá yẹn àti ọmọ ẹ̀? Tó bá jẹ́ pé ó rọ ìgbín lọ́rùn ni, kò ní jáde létí karahun náà. Tó bá jẹ́ pé kì í ṣe condition tí wọ́n wà náà, wọ́n ní máa tọrọ owó. Ọlọ́run sọ pé wọ́n fún ẹni tí ó ní kọ́ ló lè máa bùkún ẹ. Tó jẹ́ kí bíbá ṣe fún wọn ẹ kò ní nǹkan kan ṣe.
Ẹ̀rọ lọ́hùn aláàánú Samaria, bọ̀bọ̀, tó bá bára ẹbí tó fẹ́ ló máa like.
Irú àwọn ilé kọ́ ló máa lòyàn, irú àwọn ilé kọ́. Àwọn gan tí ì lora wọn dípò máa lòyàn. Kúrò ń bẹ̀, bọ́mọ yẹn sọ̀rọ̀ kọjá ká mọ̀ láti máa pàdé.
Orí àpè ṣe mọ̀ ń bẹ̀ sọ̀rọ̀ ń sọ ní bọ́mọ sọ̀rọ̀.
Má wọ̀ ní tó bá jẹ́ bákan náà kò bẹ́ẹ̀ mi lọ.
Ṣọ̀rẹ́ ṣọ̀rẹ́ máa má padà.
Ẹni Ọlọ́run máa bù kó bù wá.
Ṣọ̀rẹ́ ká gbàdúrà.
Ẹni Ọlọ́run máa bù kó bù wá.
Òkè kó máa ṣọ̀ṣọ́.
Ojú la fọ́ àfọ́ lójú inú, ẹ ṣàánú wa, wọn a máa jẹ là ń wá o. Ẹ ṣàánú wa o. Ìyá kòbékò bèkò kòbékò bèkò. Wòbí wòbí, a kì í ṣàwùsá, a kì í ṣàwùsá. Ẹ̀yà láwọn àrùn kò mú mi.
Mo ti wo gbogbo bẹ̀rẹ̀.
Mo ti wo gbogbo.
Wọ́n rẹ̀ mo ti pé nọ́mbà mọ́tò. Mo ti wo bẹ̀ bọ́lá ẹgbẹ́.
Ọ̀gbẹ́ni ẹ̀ sọ̀hún, ó ti bẹ́ jù, ó bẹ́ bẹ̀bẹ̀ kú bẹ̀.
Pẹ̀yìn jẹ́ o.
Bí mo ti pè é lórí aago pé a ti ń bọ̀, kí wọn náà dẹ́ ṣàkó àrẹ́ǹjì ti bílẹ̀.
Àrùn bí la pé.
Ṣé wọn máa tún pè ẹ́?
Ẹni Ọlọ́run bá bù kó bù wá. Ẹni Ọlọ́run bá bù kó bù wá.
Ṣọ́rẹ́ ṣe kórè máa má dìbì.
Ẹni Ọlọ́run bá bù kó bù wá.
Ara ń fún mi, àyà mi já.
Ó kí ni o?
Tá a bá gba owó lọ́wọ́ customer, lọ́pẹ́ bá mi ẹ fún mi ₦10 ìdúró mi agbèrò o, mo lè fún ẹ, mo lè ṣe bákan. Tá a bá ti parí mọ́tò black àti mọ́tò kejì yẹn, tá a bá ti kówó fún un, tá a bá ti gbẹ́ bílòpù mi, nǹkan kí nǹkan tí n bá béèrè ẹ máa fún mi. Tá a bá fẹ́ fún mi lówó, ẹ̀ ní fún mi ₦10, ₦5 owó oníbàárà wọ́n wá ń béèrè, ẹ máa gbélé mi lọ́wọ́.
Nítorí pé ọmọ tuntun ni ìwọ náà ni, owó agbára ló gbọ́dọ̀ máa ná. Tó ti yẹ mi ì fẹ́ fún ẹ lówó burúkú ni.
Ní ìjárin àpá ₦700 kò lè sí 1,000 ní ₦700, báwọn 1,000 fẹ́ dé ní ₦700. Nígbà tí màá délé, bale bale lẹ̀ mú jáde.
Òbí gbogbo tó fẹ́ mọ̀ yẹn, mo sì máa fi yí ẹ. Ìwọ gan wàá mọ̀ tó bá yá, tó bá tó wàá mọ̀ títí tí wàá tó fi lẹ́mọ̀ lọ́wọ́. Ah, business ní yàbẹ̀rẹ̀ nìṣó ńlẹ̀. Ẹni Ọlọ́run bá bù kó bù wá. Ẹnu ọlọ́bíà, ẹni Ọlọ́run bá bù kó bù wá o.
Wọ́n ní iṣẹ́.
Ẹ ewu tó wà ń bì, wà ń bì, wà ń bì yóò ná. Mo sọ fún ẹ lẹ́ẹ̀kan pé a kì í ṣàwùsá ṣe bí mi ni bàbá ẹ. Mo ti ń bá sọ, ó yẹ kó máa gbọ́ sí mi lẹ́nu. Ta ló èèyàn? Ẹni Ọlọ́run bá bù kó.
Balẹ̀ ní àbóyá ara wọn ni ò kí ń balẹ̀. Mi téèyàn ti tún ṣe, ẹ tún máa padà lọ́bẹ̀. Mo dé room governor nísìn, ta ló tún wọbẹ̀? Gbogbo ẹ ti wà ìnáwó bó ṣe yẹ kó wà.
Ẹ mi ò pé kí n ṣiṣẹ́ owó mi lèmi ṣe wọ ọbẹ̀ pé kí n tún ṣe.
So jẹ́ cleaner ni.
Ẹ má bínú.
Ah, welcome, sir.
Yeah, you're welcome to our hotel.
How you doing?
Well, I'm fine. Ojú yín rèé. Ṣé ẹ travel ni?
You mean me? No, I'm a first timer here. You've never seen my face before.
Ẹ first time yín rèé bí?
Yeah.
Ah, méjì méjì lọ́lọ́ máa ń dá yẹn o. Ẹ pẹ̀lẹ́, kí ni?
Mo fẹ́ lodge.
Ok, a ní oríṣiríṣi rooms bí báyìí, so wá depend lórí capacity tagbára yín bá ká. A ní suite, a ní single, a ní so, but bí mo ṣe ń wò yín, room wa tí mo believe pé ah, ẹ̀yin gan ò ní regret ẹ̀, a ní room kan tá a máa ń pè ní governor. Òun la máa ń fáwọn tó bá special bíi tiyín báyìí, tó bá jẹ́ first comer.
Governor room.
Yẹ bẹ́ẹ̀.
Ṣé ẹ ní governor bí báyìí ni?
Ah, irọ́, orúkọ tá à ń pè ní. A ní suite lóòótọ́ bẹ́ẹ̀, governor yẹn tó ju suite lọ.
Really?
Ẹ.
I think I prefer the governor suite because wọ́n tẹ̀ ṣe ń pọn lé gan.
Sẹ́ẹ̀rí bọ́ ṣe wà yìí, àdúrà gidi náà gbà fún yín. Wọ́n ti mọ̀ pé bọ́dà ìpa máa padà di governor lọ́la. Àwọn náà dẹ̀ fẹ́ jẹ first lady.
Anyways, ẹ jẹ́ kí bá máa yẹn kó bá mi nínú room.
Ok. Àbí but ẹ wà, a máa gba data yín lẹ̀ àbí pé ṣebí ẹni mọ́jú ọ̀la nìkan ni?
No, I'm using 7 days here.
7 days lẹ́ máa lò? Ok, kò sí wàhálà. Ẹ tẹ tí wọ́n bá kàn ti fẹ́ clean ẹ, ẹ̀yìn abọ́ta á lè lọ clean ẹ tó padà wọlé.
Ó ti pọ̀ jù ní.
Irọ́ ọ̀dà, ẹ bá fẹ́ lóṣù kan.
Kẹ́fẹ́ lo one year.
Ẹ màmá, ẹ tẹ̀lé mi.
Hello, ọkọ mi Àkànó, ọmọ ọlọ́fà, ọmọ agbé ayé, o ṣeun, o kú ìtọ́jú mi, o ṣeun. Ayé ò pèsè ọpẹ́ ọ̀kàrẹ̀ ọmọ tọ́jú ẹ o. Ẹ mo wá fẹ́ rí ọ.
Màmá, ṣọ́gà mi nìyẹn.
Kò tí ì sà ọ wáyé inú àìsáyè náà lọ́ọ́ wáyé. Ọ̀rọ̀ kíákíá ni ká tètè sọ ká kúrò lórí ẹ̀.
Ẹni pé kọ́ bá mi ra kúlíkúlí bọ̀ o.
Kárí ọkọ mi. Ọ̀dà, ọ̀dà, ó lóò ní pẹ́. Ọ̀dà, mo ti gbọ́, mo ti gbọ́. Kárí ọkọ mi, o ṣeun, ọmọ ọlọ́fà. Dúró ná, kí ni ìṣe ọ?
Màmá.
Kí ni dọ̀ láàmú? Kí ló ṣe ọ́ tó máa ń bẹ́?
Màmá.
Ọ̀fẹ́ dọ̀yọ̀ ń bẹ́.
Màmá, àwọn ló sọ pé àwọn máa bá mi ra kúlíkúlí bọ̀.
Wọ́n ní wọ́n fẹ́ ra kúlíkúlí bọ̀. Ṣé àsìkò tẹ́mi bá a sọ̀rọ̀ lọ́wọ́ àyẹ̀ kọ́ máa sọ kọ́ máa já kọ́ máa já kínní sí i? Ò ń bẹ́ o, o ti fẹ́ dọ̀yà, ò ń bẹ́.
Ẹ má bínú màmá, ìgbà oúnjẹ.
Má fi dọ̀bálẹ̀ pa mí.
Ìgbà oúnjẹ ló ń bọ̀.
Ìgbà bòǹbò ni kó rẹ̀ dà sọ́hún jọ.
Ológun náà kan, ológun náà kan, ológun náà, ológun náà.
Nísà máa ń bẹ́ ni, máa ń bẹ́ láì ṣọ̀yà.
Ológun náà kan.
Ó dìgbò ọ̀gá rẹ̀ bá dé.
Ológun náà kan tí ó gbọ́dọ̀ kú.
Yes, sir.
Permission to speak freely.
Go ahead.
Mo ní observation kan ni. Issue àwọn beggars yìí tó jẹ́ pé àwọn real ones wà, àwọn fake ones tó jẹ́ ritualist wà láàrin wọn, and it's even hard láti pinpoint tó jẹ́ original beggar àti fake beggar. Èmi wá ń wo pé tí àwọn government bá kúkú scrap nǹkan tó ń jẹ́ beggars kúrò ní orí street, then bóyá kán lọ create institution kan tàbí ilé kan fún wọn tó jẹ́ pé ibẹ̀ ló máa wà. Àwọn tó bá fẹ́ ṣe àwọn èèyàn lóore, they will just go straight to that place and do that. Àwọn tó wá jẹ́ fake ones yẹn, wọn ní choice ju kán wà lórí street lọ. Then we can nab them. If you can pass this to the CP, I know they know what to do. Yes, sir.
Officer, and you think that will be achievable?
In this country, anything and everything is possible. It's just going to be a long process.
Okay.
Permission to follow. Thank you, sir.
Lóore dákun máa ma fi bí.
Mi understand, mi mo reason tí bọ́bọ́ ṣe máa ń pẹ́ báyìí.
Ń pẹ́ jù náà.
Mi ń pẹ́ báyìí náà. Ah. To talk of the devil.
Ẹ wá o.
Ó pẹ́ yín náà, ó pẹ́ yín náà.
Ẹ dẹ̀ ló pẹ́ mi. Èmi ò like gbogbo irú system tẹ́ bá mi lò yìí o. Kí ló dé pípé pọ̀pọ̀pọ̀pọ̀ débi pé wọ́n fẹ́ fura sí mi ní hòtẹ́ẹ̀lì pé kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ dúró náà, why tẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé mi pa máa ń wà time conscious ni? We work with time.
Ẹ time gan padà kó omi tó yẹ kó wà. Ọ̀rọ̀ time lẹ́ ń sọ yìí. Ẹ sẹ́yìn ò rí òjò tó rọ̀ ni.
A fẹ́ lọ deliver ṣẹ́, dá wa lóhùn.
Ẹ fẹ́ lọ deliver ṣẹ́, ẹ ń ti fàyàwọ́ ni. Ilé generator ni mo gbé kinní sí. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí pé, ẹ bẹ̀rẹ̀ sí pé, ẹ bẹ̀rẹ̀ sí pé débi pé wọ́n fẹ́ fura sí mi.
Ẹ má bínú.
Ẹ ságbà. Ẹ ní sùúrù o. Ṣé ẹ̀rọ kọ̀ tó lọ ẹ dẹ̀ ní kí ló ń ṣẹlẹ̀? Ṣé káwọn yẹn fura pé kí ni wọ́n?
Mo rí ti yín rò.
Ó ti yé mi. Ẹ ń tẹ́yọ̀ ṣe ta ni mo mọ̀ tó wà ní mọ́tò. Ẹ pẹ̀lẹ́, ara àwọn customer wa ni máa yẹn ó níye àwọn ọmọ tó ti gbé wá bíbá. Sọ time ni kò lo full time. Ẹ̀hẹ́, ẹ wò ó ní.
Ẹ ṣe gan.
Gbogbo ẹ̀ ó ti lọ.
Ẹ ṣe gan. Sá máa ríra.
Ẹ a máa ríra báwo? Ṣé mi ò ní gbà kankan báyìí?
Kí ló máa ń ṣe ẹ́? Táà ṣe ń ṣiṣẹ́ yìí.
A máa ríra.
Transfer ṣe jọ.
Èmi ò fẹ́ ní transfer pé ẹ.
A máa ríra. A máa ríra. Ṣé ìwọ náà sun orí bẹ́ẹ̀dì yẹn?
Ṣáàdì ṣe bẹ́ẹ̀ rí.
Èmi á sùn bẹ́ẹ̀.
O bá ti sùn bí ọ̀rẹ́ ajé wọ̀yà rẹ̀ bí mo ṣe ń wọ̀ yìí.
Yá lọ jọ.
Ajé wọ̀yà.
Mọ bí kò tó ń ṣe mọ́ lọ́wọ́.
Ajé wọ̀yà.
Baby.
J-boy, honestly, you did try. Like, you really tried. But I don't like this hotel. I don't like it anymore.
Why, baby? But ìjọ́ ta dé, wọ́n ló sọ pé o like ibi báyìí now. Even particularly this room, wọ́n fún ẹ ló choose ẹ now.
Yeah, that's true, but nǹkan, I won't lie to you, mo fẹ́ máa lọlé. Mo fẹ́ máa lọlé mo sí mi.
Lé. Why? Ṣé bó ṣe wà pẹ̀lú mi ṣé kò dáa ni? Tó bá lọ lẹ́sìn, ṣé mi nìkan ló fẹ́ kí n wà ń bí báyìí ni?
Bẹ́ẹ̀, ṣàṣẹ dé lónìí ni, àti máa bí o ti ṣe dé náà.
No, o ò lè fi mí sílẹ̀ o. O ò lè fi mí sílẹ̀.
Please, let me go home.
Mommy ma understand.
Tí mo sì bá mọ̀ wípé mo ti dé láti ìlú òyìnbó, ó yẹ kí n lọ lé street. Hotel ni mo lọ sí. Wọ́n máa sọ̀rọ̀ fáwọn ò ní like ẹ̀.
Okay, you know what, baby? Fún mi di ọ̀la. A máa lọ lodge hotel mi lọ́la. So from there you can go home. Is that okay with you?
Yes.
Are you sure?
Kò ní ju èdè lọ.
Trust me now. You smile for me, baby. That's my baby.
Ológun náà, ológun náà kan. Ológun náà kan, ológun náà, ológun náà kan ooo. Ológun náà kan tí ó gbọdọ̀ kú. Ológun náà, ológun náà.
Mommy! Mommy! Mommy!
Ah! Dá sí mi! Dá sí mi! Dá sí mi!
Mommy.
Kí ló wá Nàìjíríà? Dá sí mi, kí ló wá ṣe Nàìjíríà? Ọjọ́ òun ló wọ̀lú.
Mommy. Orí Dáre mo ṣe wá.
Dáre? Ta ló ń jẹ́ Dáre?
My boyfriend.
Boyfriend. Boyfriend. Ẹrù ẹ wá dà. Ẹrù ẹ dà. Ẹrù ẹ dà, kí ló ṣe ẹ́?
Mommy, Optimum Hotel. Ibẹ̀ mo ti lọ bá Dáre. Optimum.
Opti kìíní. Optimum Hotel. Dáa sí mi, dáa sí mi, ẹ gbà mí, dáa sí mi. Oṣù hotel, oṣù hotel, Optimum bí bá wọ, Optimum bí bá wọ, kí ló lọ ṣe Optimum wọ́n mọ̀ yìí? Ṣé ni mo dé bá wọ ní wọ́n mọ̀ yìí? Optimum kí ló ṣe? Dáa sí mi, dáa sí mi, yẹ́ẹ̀ yẹ́ẹ̀, ah, Optimum bí bá wọ, ẹ gbà mí.
Mo sáré títí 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 kí n tó mọ fá dá, mo jìyà jìyà kí n tó mọ olù tẹ̀. Adíá fún Ọ̀rúnmìlà ọjọ́ tí ń lọ sí ìlú tí wọ́n ti ń fẹ́ má dájọ́ àìkó. Wọ́n lọ́ka lọ́ba lọ́ba, wọ́n lọ́ka lóyè lóyè, wọ́n lọ́ka wọn Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ló dé èèwọ̀. Wọ́n ní kí ló dé tó fi dèèwọ̀ tí ò fi gbọ́dọ̀ kàn wọ́n Ọ̀rúnmìlà? Ọ̀rúnmìlà ní kẹ́ ẹ rántí pé jẹ́ tẹ́ ẹ jẹ wà, ẹ gbọ́dọ̀ jẹ sọ́wọ́rẹ́ ń jẹ́jẹ́ bẹ́ẹ̀, ìjẹ́ tẹ́ ẹ jẹ kú, ẹ gbọ́dọ̀ jẹ kú asín. Ọmọ rẹ ti jẹ kú asín tí mo sì ké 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 ké, tí mo wí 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 wí, tí mo fọ̀ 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 fún ọ. Ìwọ lọ bọ́.
Ebi kọ́.
Ìwọ lọ sọmọ rẹ lẹ́sẹ̀.
Ebi kọ́, ebi kọ́ bàbá, ebi kọ́ mi ìwúlò bá gbọ́ òun ni ògbọ́rọ̀. Òun ni ògbọ́rọ̀, ọmọ sọ fún mi ní kó má wá Nàìjíríà o. Kò sọ fún mi kó tó wá, kò yé mi.
Ó sì mú bọ̀wọ̀, ó sì lọ rèé rè ọ̀ràn, ó sì rèé ra rẹ lórí. Ọ̀rọ̀ sànú kọ́ lélẹ́yìn. Mọ̀ bọ́ bí n bá ṣe ń sọ fún ọ lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan kọ́ ọmọdé o. Lọ́jọ́ kìíní àná gbà tó wá dọ̀ mí, mo sọ fún ọ, mo ní oníbàárà tó ń lò, ọmọ rẹ ò gbọ́dọ̀ kàn lówó.
Ẹ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ sọ.
Sèyún lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ìkòkò tí mo pè fún ọ wípé kọ́ lọ rèé máa gbé sí abẹ́ bẹ́ẹ̀dì wọn lóòtẹ́ẹ̀lì, mo ní orí ibùsùn ọmọ rẹ ò gbọ́dọ̀ sùn síbẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
O sì sọ fún mi níjọ́ náà, bí wọn bá gbàgbé, ọlọ́mọ rẹ ò sí Nàìjíríà.
Kò yẹ.
Olókè òkun lọ́wọ́.
Kò sí bí.
Bó ló ṣe wá rìn gbére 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 tó fi wá sùn sórí bẹ́ẹ̀dì òkun?
Àwọn ọ̀tá mi lọ sá síbi, kò yé mi, torí mo sọ fún mi ní kò gbúdọ̀ wálé. Mo sọ fún ọmọ yìí, mo ní kò gbúdọ̀ wálé. Kò yé mi, ẹ ṣàṣàánú mi gbogbo ọ̀nà.
Àbẹ̀ní, Àbẹ̀ní, Àbẹ̀ní o, ẹ mélòó mo pè ọ́?
Ẹ̀mẹ́ta.
Sórí ọmọ tó tẹ́ kalẹ̀ yìí, sọ́gbó tọrọ.
Mo fẹ́ gbọ́.
Kò lè gbé. Yóò ṣe bá kú nù ọ. Mò ń bọ̀, jẹ́ kí n máa tó fún ọ lọ́sọ̀ọ̀sẹ̀ o. Tó bá wá ṣe bẹ́ẹ̀ tó papòdà tán, ọ̀ ní kú o, bẹ́ẹ̀ lọ sì ní rò. Ṣùgbọ́n ìjọ tó mọ ìbá fi lè jáde láyé, ọmọ ẹni tí wọ́n ń pè ní Mágọ̀. Ọ̀dà àmọ́ dáadáa, ọmọ dáadáa, bóò ló ṣe lókìkí tó?
Kò sẹ́ni tó mọ̀ máa gọ̀. Gbogbo àgbáyé, gbogbo èèyàn pátápátá kọjá lu kejì.
Ó tiẹ̀ dá bó ṣe mọ́ ọ́n, wọ́n ti ń parọ́ fún ọ, wèrè tí ó ju ti máa wọ̀ lọ. Bẹ́ẹ̀ni, wèrè rẹ yóò ju ti má gọ̀ lọ.
Sá. Ẹ wo bàbá. Ẹ tó bẹ́ẹ̀.
Tó bẹ́ẹ̀ bí ti bò.
Ẹ tó bẹ́ẹ̀ kẹ́ fi mi àtọmọ mi báyìí. Ẹ bá gbà mí ní.
Ẹ yẹ gbọ́, ìwọ ló kọ́ bára rẹ, ìwọ ló kọ́ máa.
Ẹ bá bínú sí mi, ẹ bẹ̀rẹ̀ kọ́ bá bínú sí mi. Ìmọ̀ ọmọ gbogbo kan tó bá fẹ́ pátápátá báyìí ni bá fún wọn.
Ó ti lọ. Ó ti lọ.
Ẹ ṣe àbúrò, ẹ má jẹ́ lọ, ẹjọ́ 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 ọmọ ẹ ṣe ẹ ṣàbí mi, ẹ má jẹ́ lọ. Ẹ má jẹ́ lọ àtọ́mọ́ o. Ẹ wo mi fọwọ́ mọ́.
Ọ̀dà, mo ti gbọ́.
Mi fọwọ́ mọ́.
Balẹ̀ yẹ̀ mọ́, ẹ má lọ ní.
Bàbá òjé mi lè lọ.
Ẹ wá gbà mí wọ́n.
Ọwọ́ tó ṣe lóore dá.
Hello, Raymond.
Má fi ibi sú wọn.
Mo wà okay. Ó ní kí n wá sínú ilé yìí, mo ti wà nínú ilé, mo dúró dúró dúró, mi ò rí ẹ. I've been here for the past 8 hours and you are not here. Ó lọ deliver ọjà, ó lọ deliver ọjà ló ń sọ fún mi látẹ̀ nǹkan. Ó rẹ̀ tí débi báyìí. Wọ́n ní onífẹ̀ẹ́ sí gbogbo nǹkan tó ń ṣe yìí náà. I don't like it. Ibo ló wà gangan gangan náà? Hello? Ẹ gbà mí. Raymond took out call.
Ológun náà kan.
Okay. Bíbá ló ti máa wá bá mi.
Ológun náà kan. Ológun náà kan. Ológun náà. Ológun náà.
Arínájà dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtùkùtù bí èjì òwúrọ̀, mo dé wàràwàrà bí èjì ìyálẹ̀ta. Ewé tún ló ní ẹ tún mi ṣe, ìfà ló ní ẹ fà mí mọ́ra. Bóbìnrin bá fojú kèé là á fún láṣọ, àfi kì í wọjà ìmọ̀. Bálágẹmọ bá yọ sóde, agẹmọ adòrìṣà péwò. Lónìí mo dòrìṣà péwò, ìgbà líle gúngún mi ti gbàlẹ̀ dé. Bó bá wù mí máa dún bí eégún, bó bá wù mí máa fohùn bí òrìṣà gbàlẹ̀, bó wù mí máa ṣe bí àbẹ̀ ní agbọ́n máa dún ṣío ṣío. Ìlú ògbóná tewétewé, yẹ̀sì òróró tégbòtégbò, atari ògbóná tòun tepo, ìmọ̀tún ìmọ̀jọ ìmẹ́ni ní òní dálẹ́.
Adíá fún òrò ńlá, ọmọ akùn yúnmúyúnmú afẹ̀rùbóbìnrin jìnnìjìnnì. Lọ́jọ́ tó tì kọ́ lọ́run bọ̀ wá sí kọ́lé ayé, ó délé ayé tó fapá ṣẹ́, ó fẹsẹ̀ ṣẹ́, ọ̀sẹ́ méjì kó sẹ́yìn gbogbo lù. Ó ní kán bá gada ọwọ́ ká etílẹ̀kùn kan mú wájú orí kan ìkanra wọn. Ó ní kẹrin jí kẹrin fi tọ́pa lé kíkìnì ń jí kó fi tọ̀pá gbogbo ojú ọ̀bàrà múnà kí jí kó fọwọ́ yàlú mẹ́fà.
Bàbá, kí ló wí? Kí ló dé tẹ̀ tún mi báyìí?
N ò ṣe ní mí. Ṣé wo mọ̀ yìí pé ahun mi títí ahun mi kan gbá, ìrẹ́ mi títí ìrẹ́ mi kan pẹ̀, ejò ló mi títí ó mi kan jolojolo díẹ̀? Sórí àlá tó láyìí bí ó ti padà rí lójú ayé ni.
Ah, bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kó ọmọ ẹlẹ́ran mi padà jẹ gungun. Ẹ má jẹ́ kó ọmọ aláṣọ mi padà wà kísà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Ẹ má jẹ́ kọ́rọ̀ ayé mi padà rí bẹ́ẹ̀.
Àwọn wo ni kí n bẹ́ẹ̀ bẹ̀? Láwọn tí mo ti bẹ́ẹ̀ bẹ̀ kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo nǹkan tá à ń ṣe yìí. Ẹ́ o má já lọ́wọ́, olóò fẹ́ ṣọdẹ alákẹ́dùn. Ìwọ mọ̀ yìí pé ìran ajá kan ò ní gorí òkè lọ́ṣọdẹ, ìran alákẹ́dùn kan ò sì ní rìn lẹ̀. Ẹ́ gbogbo ìlànà tí mo là fún ẹ ní pé kó o tọ̀, èwo ló tọ̀ nú ẹ̀?
Bàbá, kò ń ṣẹ́jú èmi náà.
Ẹjọ́ tèmi wá ni.
Ẹ bàbá, ẹ wò, ẹ jẹ́ kí lè bá mi bá wọn sọ̀rọ̀ kan fún mi ní last chance. Mo promise mi ní trespass mọ́. Gbogbo ìlànà tẹ́ bá ti filẹ̀ báyìí, gbogbo ẹ̀ báyìí ni mo máa tẹ̀lé. Ẹ jọ̀ọ́.
Ọ̀dà, ọ̀nà àbáyọ kan ṣo tó wà fún ọ, òun ni pé kó o lọ rèé wá afọ́jú wá. Afọ́jú tó ní ọ̀pá lọ́wọ́, tó ní ìgò tó ń lò, tó sì ní ike tó fi ń tọrọ owó sí. Tó o bá ti wá wá, èmi ó ṣiṣẹ́ lé lórí. Àbọ̀rọ̀ mi ò yé, àá bọ̀gì, àá sì bọ̀pẹ̀, nítorí èèyàn ò ní bọ̀gì bọ̀pẹ̀ kí gbarún mọlẹ̀ ó má gbé ni. Mo sì ní ìgbàgbọ́ pé yóò jẹ́ fún ọ.
Ẹ bàbá, ṣe ṣọ́ pé tá bá ti rí afọ́jú yẹn, gbogbo àlákàlà yẹn ó máa stop?
N ò ṣúọ̀, mo mú ẹ ṣeré ni. Ohun tó máa lọ wá wá nù tí gbogbo ẹ̀ ó fi níyànjú.
Ok bàbá, but ṣé ó ní nǹkan kan tẹ́ ẹ tí ẹ lè ṣe fún mi kó tó di pé ẹ máa rí afọ́jú yẹn, so that gbogbo àwọn àlá burúkú tó ń wá yẹn á lè dínkù?
Ọ̀dà, ẹ wọ́n wá nǹkan ṣe sí wọn, wọ́n wá nǹkan ṣe sí wọ́n, máa lọ, wọ́n máa bẹ́ẹ̀ ṣe nǹkan kan bí ó kárí. Àmọ́ tètè gbìyànjú kó rí afọ́jú ọ̀hún, ó ṣe kókó.
Ẹ máa gbìyànjú. Ẹ ṣé bàbá.
Ó kárí.
Ẹ ṣé.
Ó délé láyọ̀ o. Àbẹ́ẹ̀rí, bàbá sọ fún wọn pé báyìí ni ẹ ṣe rìn, wọn ò ní gbọ́, wọ́n mọ̀ ṣe tiwọn.
Mo fi ìpẹ́ ti rà láti. Iṣẹ́ tí mo fẹ́ kẹ́ ṣe fún mi lọ́tẹ̀ yìí, ó yàtọ̀ sáwọn eléyìí tẹ́ ti máa ń ṣe tẹ́lẹ̀. Mo ní ìdá afọ́jú. Kò dẹ̀ tún kí n ṣàfọ́jú lásán o. Mo fẹ́ afọ́jú pẹ̀lú glass ojú ẹ̀, pẹ̀lú ọ̀pá ọwọ́ ẹ̀, àtàbọ̀ tọrọ owó ẹ̀.
Ìyá, ẹ má fọ, ó ti possible pa bẹ́ẹ̀ ṣe bó ṣe wà yìí. Ah, kí lẹ̀ ń rò? Kò sáṣetì lọ́rọ̀ tiwa, àbí kí lẹ̀ sọ?
Mo ti ẹ̀ trust yín náà.
Fọkànbalẹ̀, ẹni bá ti rá àwọn tó pọ̀ ti rí ewu, ẹni bá ní kò sówó lóko pé àfi lóńgẹ lóńgẹ tó ń wò fún ẹ ọgọ ewu ni.
Ewu ni.
Ṣó ti yẹ yín? Ẹni báyìí ní pé òun kò tẹ́rù fóun, ìwọ̀nba tó fẹ́ lò ló ṣe kíni ló gbé dání. Mama, nígbà tí ti sanwó fáwa, n tó kù tẹ̀lé máa ṣe báyìí ni pé balance wa ni kẹ́ ló máa arrange. Ẹ fún mi ní 2 to 3 days, afọ́jú mẹ́ta máa kàn yín lọ́wọ́ tó complete, tí ó sì ọkọ̀ tó mí sínú ẹ̀. Má fọ.
Ó yẹ kẹ́yìn náà ti mọ̀ pé ènìkọ́lẹ̀ tí ń bá mi ṣiṣẹ́.
Ẹ má worry.
As soon as tẹ́ bá ti deliver nǹkan tí mo fẹ́ fún mi, ẹ máa gba balance yẹn.
Kò sí problem.
So ṣé aṣọ mi pé 2 to 3 days mo máa rí?
Ó tẹ̀ sí di ṣíṣe nǹkan kó máa di ṣíṣe. Ó ti yẹ yín.
Tójú bá yẹjú.
Òun ò lè yẹ, of course.
All right.
Ológun náà kan o, ológun náà kan tí ó gbọ́dọ̀ kú. Kò gbọ́dọ̀, kò gbọ́dọ̀ já, kò gbọ́dọ̀ já sómi rárá o rárá. Kò gbọ́dọ̀, kò gbọ́dọ̀ já sómi rárá o rárá. Ẹyẹ ṣìyàmágẹ ìyá ẹgẹ ṣàyà dé ìyá ṣẹ̀dá. Ẹyà ta sàbíà rédè. Ọlọ́jú kan kò gbọ́dọ̀ bá wọn ṣeré kújúkújú. Àjàlẹ̀ tàyà mẹ́gàlè. Ológun náà kan kò gbọ́dọ̀, kò gbọ́dọ̀ kú mọ́ mi lọ́wọ́. Ṣayé tàyà rẹ̀ yá. Ológun náà, ológun náà kan.
Ìkà, ìkà ọmọ ọkà, mo ṣe orí kò gbé mi. Èmi mọ̀ pé ó lọ́wọ́ kan ìwọ kánú kí lára fún ọmọ ìyá mi. Ẹ̀yà aláyè ti pè mí, ó ti bá mi ta bọ́, jẹ́ kí n mọ̀ pé afọ́jú làwọn nídìí báyìí, so mo dẹ̀ jẹ́ kó mọ̀ pé kó má fọ̀ pé ó máa délẹ̀.
Ẹ kò sí wèrè, mi trust ẹ. Kò sí wèrè, ọmọ ìyá, má fọ. Gba yìí ìkà ìkà, kò sí wèrè, báwo rí a máa múra, má fọ, ọmọ ìyá mi. Ẹ ṣe gan pàdé mi ìkà.
Ẹni Ọlọ́run bá bù.
Kó mú wá. Ẹ ní tọrọ jẹ o.
Kó mú wá.
Ẹ ní tọrọ jẹ o, ẹ ní tọrọ mu o.
Ẹ ní fọ́ lójú o.
Ojú yóò ní fọ́ o.
Ẹni Ọlọ́run bá bù kó bù wá.
Ẹ̀kọ́ ni. Kòbékòbé kò bá mi àlà.
Ẹni kò yẹ máa bá ìṣàwùsá òun máa ń gbọ́ràn. Gbọ́ràn. Ẹni Ọlọ́run bá bù kó
Kó bù wá. Ojú yóò ní fọ́ o.
Ojú òní relédè yìí o. Ẹ ṣàánú bàbá àtọmọ o.
Ẹ ní kú, ojú bàbá mi fọ́ ni o.
Ẹ ṣàánú wa o. Ẹni Ọlọ́run bá bù kó bù wá.
Ìyá tí wàá mọ́tò a máa lọ bá wọn. Ẹni Ọlọ́run bá bù kó bù wá.
Ẹni Ọlọ́run bá bù kó bù wá.
Ẹni Ọlọ́run bọ̀dá àǹtí.
Ẹ ṣàánú wa o.
Ẹ jẹ́ ṣàánú wa o.
Ẹ ṣàánú wa o.
Ẹni kú kékeré.
Ẹ ṣàánú.
Guys.
Dáàdì mi ò ṣe fọ́jú.
Mo kú oyè. Àgbàdo.
Dáàdì mi ò ṣàfọ́jú, ẹ̀kọ́ gbé wọn ní sàárà. Olórí burúkú lẹ́lẹ́gbọ̀n tó gbá mi létí yẹn o.
Ah, ọmọ máa fọ́ká ní ọbọ̀ ìṣá.
Mi ṣe mọ́ra fún kan.
So owó ìta mi látàárọ̀ ni àbí? Ṣé wọ́n wá láti ṣe kí tó rí ẹ?
Mi mọ̀ pé ṣe wàhálà torí mi mọ̀.
But kí ló tó ń parọ́ fún pé afọ́jú ni?
Mi mọ̀ àti jẹ́ ní ẹ ṣàánú mi.
Bàbá, nǹkan tí mo pè yín fún kò ń ṣe nǹkan tó pọ̀ mọ́ jìnnà. Business tí mo kó máa help yín, ó ní mo fẹ́ introduce yín sí. Mo ti máa ń rí yín ní on street for long, mo ti mọ̀ pé ẹ̀yin lẹ lè ṣiṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn kò ní ṣe tó pọ̀. Ẹ kàn máa pretend bí afọ́jú, ẹ máa máa tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni.
Máa pretend bí afọ́jú.
Bẹ́ẹ̀ ni.
Máa máa tọrọ owó.
Lọ́wọ́ àwọn èèyàn. Ẹ jẹ́ kí n land. Owó yẹn a máa rà lọ́wọ́ yín. Tó bá ti ń gbowó yẹn, máa kó fáwa. A máa rà lọ́wọ́ yín, a máa fi exchange. And I'm very sure tí a máa ṣe for some months, ẹ máa appreciate it. Life yín máa change.
Dúró, kí n máa ṣe bí oníbàárà.
Bẹ́ẹ̀ni.
Kí n wá máa ṣe bí afọ́jú. Tí n bá wá ṣe bí afọ́jú yẹn, tójú mi bá lọ fọ́tò tó ń kọ́.
Ojú yín ò lè fọ́.
Yorùbá náà ló sọ pé kí mo là ń pè tèmi dire. Ṣé ti yẹ? Ah, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní dáa o.
Bàbá, business náà pẹ̀lẹ́, ojú yín ò lè fọ́, kò ń ṣojú fún yín làwọn wà after. Pé kò ń ṣe owó tán máa fún yín yẹn. Tẹ́ bá ẹ kí n já yín tán, ẹ kí n gbé yín débẹ̀. Tẹ́ bá rí common ₦100, a máa exchange ẹ with 10,000 fún yín. Bẹ́ẹ̀ni, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, iṣẹ́ tí mi ń ṣe ni.
Ẹ dúró, tí n bá rí 100 naira, 10 naira, Ẹ dúró.
100 naira, exchange with 10 naira. With 100.
Ẹ dúró, tí n bá rí 200 ńkọ́?
Tẹ́ bá rí 200, ẹ máa gba 20,000.
Tí n bá rí 300 ńkọ́?
That is 30,000 for you.
400.
40,000.
500.
That's 50,000.
Ó ti ṣe ṣe.
Ó ṣe ṣe.
Ẹ wo mi, Tójú bá yẹjú kó má yẹ o.
Mo mọ̀ yín.
Tí ojú bá yẹjú kó má yẹ, tó bá ti lè rí bẹ́ẹ̀ pẹ̀rẹ́ tẹ́ ẹ ti fi àkọ́kọ́ dán mi wò. Ah, a máa máa ṣe lọ, ṣe lọ, ṣe lọ, ṣe lọ, ṣe lọ ni.
Iṣẹ́ tí mi fi ń jẹun nìyẹn. Iṣẹ́ tí mo fi ń ṣayé nìyẹn, bàbá. Mo sure, má worry.
Ilé Ah, fuck up báwo?
Máa pé kò ní sí fuck up.
Ilé àṣefi lọ́mọ lọ́wọ́ ni.
Mi máa ń wò ní street ọ̀hún pé ẹni tó já nìyí. Mo mọ̀ pé máa já.
Burúkú.
Bàbá Ní sèwù bá máa bẹ̀rẹ̀.
Burúkú. Ìgbà kò sí pátá lè bẹ̀rẹ̀, kẹ́ni ká bẹ̀rẹ̀ ní ìsìn.
Iṣẹ́ lè bẹ̀rẹ̀ lọ́la.
Wọ́n lè bẹ̀rẹ̀ o.
Ẹ máa lọ wá kéèké bára yẹn tẹ́ máa
Má kọ́ mi, má kọ́ mi, má kọ́ mi yẹn. Owó mi nìyẹn, mo ti mọ̀ ń pa ẹ̀, mo ṣe sọ yẹn.
Ẹ lọ́wọ́ kan báyẹn.
Obi mo tó bá ṣẹlẹ̀ ni pé mi ì ní dúró ládùúgbò yìí rárá. Máa rìn jìnnà.
Bí kí n lọ
Ẹ já gan o. Ẹ já gan o.
Bàbá gbòòrò ni mí.
Ẹ kì í gba nọ́mbà yẹn.
Á dà fún ẹ.
Ẹ ń gba nọ́mbà yẹn.
O ṣe bàbá mi.
Yeah.
Yeah.
Ẹ pè fún mi.
080.
080.
47.
47.
80. Ó ti gbé wa, ó ti gbé wa.
Oh, yeah. Mo gbangba yẹn junction ta pàdé ń bẹ̀ yẹn gbà yẹn. Ok, mo kí mo sì fẹ́.
Ok o.
Sí wàhálà.
O ṣé.
Máa fi ń kọ.
Ó dà, ó dà, ó dà.
No wàhálà.
O ṣé.
Wàláì.
Àmì kì í ṣàfọ́jú, mo rí gbọ́dọ̀ rírun dáadáa. Àtẹ̀yẹwò jíǹsì ẹ̀wà ṣe wà àti obìnrin ni wọ́n gbé báyìí sọ́run báyìí, mo rí yín dáadáa
Mo ti fọ́ up, I swear.
Kò sí ìjọba ṣe báyìí.
Ẹ má
Mo rí yín, ẹjọ́.
Abáríta sílẹ̀.
Ó ti rí wa.
Ah, mi ò rí yín o, ah, mi ò rí yín o, mi ò rí yín rárá, mi ò rí yín o, mi ò rí yín.
Jẹ̀bi kú o.
Ah.
Ẹni bá ti parọ́ ó jẹ̀bi.
Ẹ má jẹ́ jẹ̀bi pé.
Afọ́jú làwọn wà. Afọ́jú la fi gbé ẹ. Adé báyìí sè làmọ̀ pé òkè ṣàfọ́jú mọ́. Kílà kí ló ń
Ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
Àwa ò jẹ̀bi ẹ o. Irọ́ tó pa ló rán ẹ sọ́run. Tó bá dọ̀run kò ṣọ̀run rẹ̀.
Ọmọ jẹ́jú.
Ṣe kóre máa má dìbì.
Let's go.
Kí ṣoore ṣoore máa má padà gbà bí. Ó tá a bá ń ṣoore ká gbàdúrà mọ́.
Ẹni àkìlọ̀ fún Ọlọ́run bá jẹ́ ó gbọ́.
Ṣoṣoore ṣoore oníbàárà.
Mo lè sọ fún bàbá mi tó mo kìlọ̀ fún wọn o. Iṣẹ́ tẹ̀ ẹ ṣe yìí, ẹ̀ fọ́jú, ẹ̀ rọ lápá. Kò jẹ́ pé kankan ṣe yín, ẹ̀ ń parọ́ nípa ẹ̀ fọ́jú. Mo sọ pé ó máa lẹ́yìn, wọ́n dá mi lóhùn. Mo sọ pé ó máa lẹ́yìn. Wọ́n sọ pé ẹ̀yìn wo ló ní kò lè lẹ́yìn kí n gbẹ́nu dákẹ́. Kí ni ká ti gbọ́ nígbà bá mi ti kú? Èmi tí bàbá èèyàn bá kú, èèyàn lọ gbé ṣépè ní ojú oorè. Wọ́n tẹ̀ wá fóòrè kankan lẹ̀. Gbọ́mọgbọ́mọ iwájú mi báyìí. Wọ́n ti jí bá mi gbé. Èmi nìkan wá ń dá gbénu ilé. Ah! Kí n ká ti gbọ́ pé bá mi ṣe bí afọ́jú ní àwọn kidnapper fi gbé wọn níṣojú mi tí ń dẹ̀rọ lápá tí ń rọ lẹ́sẹ̀. Ah! Bá mi inú náà ẹ o, lẹ́gbẹ̀ẹ́ mi pẹ́ lè lọ ọ̀run, inú náà lè lọ, inú náà yín o, ibo mò ń wò, inú náà yín o. Àmọ́ èmi gbàdúrà pé kí Ọlọ́run forí jì yín. Èyí tó bá tiẹ̀ jẹ́ pé inú títún ló lọ́ọ́ fi ń sí, kó tẹ̀ fi ń sínú toilet, iná rẹ̀ dé àṣìmájò yín bẹ̀ bọ̀, ó sùọ̀ pa fún mi pé inú náà lè lọ. Ah! Bàá mi rẹ̀ ṣe é tán. Kí lè lè ṣe báyìí? Kò sí ṣe kó sáré ilé rẹ̀.
Ọwọ́ tó ṣe lóore dákun máa ma fi bí sún wọn kò dá.
Bébí ọ̀gán wàá gbádùn mi, wàá máa rò pé bóyá àgbàlagbà kan ni mí ni.
Bíbí, kí ló ṣẹlẹ̀? Ah, ó ti rẹ̀ mí, ara mi dẹ̀ ti kún. Ó ti di one round.
Ojú inú lórí o lójú ìta. Èmi awẹ́ bí owó ọmọ ọ̀dọ̀ àgbà. Kò possible. Igúnnugún ní mímí ẹṣẹ́ ra àmúbọrí. Àkàlàmàgbò ní mímí ẹṣẹ́ ra àmúdè lókun. Ẹlẹ́dẹ̀ ní mímú dẹrùn ẹ̀wọ̀ fún lè mọ́mù. Pajápajá tí yóò wá ṣọ́ra ó ti dẹrùn ògún. Iná tá a bá dálẹ̀ fún ẹyẹ gúnugún, ẹyẹ míì náà fi ń sun. Agbẹ̀yìn mágbẹ̀yìn làgbà lédì ń dún. Àìsàn Ọlọ́run ló ní kémi náà jẹ́ ọmọ ọ̀dọ̀ àgbà. Ìwọ̀n báísìkì tí mo tún dọ́gbọ́n fi gbégbèsè ayé mi, ẹ̀yin ò bá tún ra ọgbọ́n ẹ̀ papọ̀ mọ́ tí yín. Ẹ ti dáa ó bọ̀bọ́ tó fún wa ní kìyẹn jọ ni mo ní kó yọjú sí mi. Àṣé òótọ́ lòwe àgbà tó ní díẹ̀ ọmọkùnrin òtó lákọ ọmọ wà bí ìbọn. Ee, ọmọlúwàbí.
Ẹ pẹ̀lẹ́. Wọ́n lẹ ní kí n yọjú sí.
Mo ní kó yọjú sí mi.
Ṣé kò sí?
Bó o ṣe fún wa ní kìyẹn mo fẹ́ràn ẹ̀. Gbogbo ojú tí mo ó mọ bàbá Màlátò. Ó lè mọ wọn.
Máa ń gbórúkọ wọn ni.
Bàbá tèmi ló ń jẹ́ bẹ́ẹ̀. Irú ìlà tó wà lẹ́ẹ̀kẹ́ yìí ló wà lẹ́ẹ̀kẹ́ bàbá Màlátò.
Àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀.
Òun ló jẹ́ kí n láìkẹ́.
Àwọn gbogbo àwọn kọ́sọ́mà àti máa wá ìgbà gan ni wọ́n máa ń láìkì.
Ẹ ó wá yẹ káwọn ọ̀gá yìí máa fún yín láàyè.
Ok.
Kẹ́ ẹ fúnra ẹ máa relax, kẹ́ ẹ máa sinmi. Ẹ bá wà lẹ́nu iṣẹ́ náà, ẹ ní ìdí ẹ.
Ẹ àwa òótọ́ ni, ẹ kò sí, àwa náà ní off day. Tá a bá ń ṣiṣẹ́ báyìí, onígbà tó máa fún wa ní off day táwa náà máa fi ń sinmi. Ó ti gbogbo ọjọ́ la fi ń ṣiṣẹ́.
Ẹ ṣùgbọ́n wọn bá gbàtẹ́ bá ti mọ́rú wa náà, ẹ láǹfààní àti máa bá wa ṣeré papọ̀ tí ó dẹ̀ sí tó fẹ́ ṣẹlẹ̀. Jókòó báyìí ká jọ ṣe fàájì.
Ẹ wò, ẹ wò, ẹ má jẹ́ ń jókòó báyìí. Tá a bá tẹ báyìí ṣe fàájì, bóyá tẹ bá ti wà bí irú bá àlejò kò tì kásáré mu tá a bá fẹ́ mu. Ẹ àmọ́ management ò fààyè gba ká máa jókòó ti customer nù room.
Bí mo ṣe fẹ́ràn ẹ tó ni mo ṣe máa bínú sí ẹ. Tó bá kọ̀ láti bọ́ sórí bẹ́ẹ̀dì kó o sùn ibẹ̀ ní ìsìn sìn sìn sìn, tí n bá fa ìgbàdí yọ, máa bá àwọ̀ ẹ̀jẹ̀ tó yẹ pé o máa kákò ni.
Ẹ jọ tó lọ, oorun òkun mi.
Má jẹ́ kí n ka dẹ́ kó tó bọ́ síbẹ̀.
Ká máa sunú room customer. Kí lẹ wí sà?
Five.
Ẹ kí lẹ wí?
Six.
Ẹ ní pé.
Seven.
Kán máa yín mọ́ tiwa.
Eight.
Ẹ wo, màá jẹ́wọ́ fún yín, ẹ jọ, ẹ jọ.
Nine.
Mo ti fẹ́ sọ, mo ti fẹ́ sọ sà. Ẹ jọ sẹ́rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ti ń sọ látẹ̀kan, mi ò kò ṣe pé mi ò, àmọ́ nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín gangan ni pé èmi ti bọ́lọ̀ wọn ọba mi dá májẹ̀mú pé gbogbo nǹkan tó bá ti ní ìdí pé ẹ bóyá èèyàn ń tàjà sílẹ̀ àbí èèyàn ń pa èèyàn torí nǹkan báyìí, èmi ò lọ́wọ́ sí i. Èmi ò rò pé mi lè ṣe o.
Ẹ ṣe rí, tí n bá sọ wípé gbogbo nǹkan tẹ́ ẹ sọ pé kò yé mi, irọ́ ni mo pa. Ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé gan àti ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, gbogbo ẹ̀ ló yé mi. But mo fẹ́ kí ẹ understand nǹkan kan. Ṣé ráyè tá a wà yìí, kí Ọlọ́run ọba máa ṣọ́ gbogbo wa ni. Àtẹni tó tẹ̀jẹ̀, àtẹni tí ò tẹ̀jẹ̀, àmọ́ kó tó máa pa wá. Àdúrà táwọn máa gbà ní pé kíkú gidi kó pa wá. And most òṣèré àwọn tá à ń sọ yìí, nǹkan kan ò ní ṣe wọ́n. It's not as if pé bóyá ká ní kẹ́ ẹ pa wọ́n àbá fẹ́ pa wọ́n àbí nǹkan kan. A kò ní ìdí kí ní ẹ fún one or two things ni. Ẹ má ẹ̀ka yà yín já.
Iṣẹ́ yìí simple gan. Ẹ kàn bá gbé sábẹ́ bed tá a máa lò bí abẹ́ 2-3 days, àwa gbà nǹkan
Àwa gbé nǹkan ẹ̀kọ́ gbé sábẹ́ bẹ́ẹ̀dì yẹn, kò sí nǹkan tó fẹ́ ṣe ní.
Wọ́n lè kú.
Ó ti yé mi, kò sẹ́ni tó fẹ́ kú. Kò sí ẹni tí ó gbọ́rù ọ̀fà wo. Àmọ́ ẹ sọ ni o, ẹ̀yin sọ ń ti yín ni. Èmi ò tí gbà o. Ẹ jẹ́ kí n lọ ronú sí i. Tí mo bá ti ronú sí i, máa get back sí yín.
Bàbá, tó bá jẹ́ pé ó ta ọ̀fà yín ni ò pé yín, a máa bá yín
A tún máa fowó kún.
Ẹ̀yin sọ ni, àmọ́ èmi ò tí gbà. Nǹkan tèmi kàn lè sọ fún yín ni pé ẹ jẹ́ kí n lọ ronú sí i. Tí n bá ti ronú sí i tán, máa get back sí yín.
Ọ̀rọ̀ owó ni à ń sọ.
Màá máa get back.
Ọ̀rọ̀ owó ni à ń sọ yìí, ẹ jára ẹ country tá a wà yìí ó hard o.
Kí ni máa yìn kí ló ń fi?
Fẹ́ stubborn ni o, fẹ́ stubborn ni.
N dẹ̀ sì rojú ẹ̀ ń gbà tá a lọ́jọ́ ẹ̀ mọ̀ pé tá a bá ṣe surveillance yẹn, mo fi bóyá at least ẹ̀ máa lè ṣiṣẹ́ yẹn.
Mo fi ìbò ṣe máa change, ó kàn ń dẹ́ mọ́ ni. Ilé tèmi ń wo yìí gbàgbé.
Sure.
Ẹ wo èyí tẹ́ ń pariwo gọ́vnà yẹn, ẹ̀yin lẹ mọ̀ ń pa ẹ̀.
Governor àbí kí ló ti pè bọ̀bọ̀ burúkú yìí? So nǹkan tó máa ń ṣe lélẹ́yìí tó jẹ́ pé that governor's room yẹn ló máa ń lọ stick sí pé ó fẹ́ máa tún ṣe.
Ìwà burúkú tó ń dánwò lélẹ̀. Ẹ wo, ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yín iṣẹ́, ẹ máa mú lọ because bọ̀bọ̀ yìí ó fẹ́ ba company jẹ́ fún mi ni.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọlọ́pàá, kẹ́ tó ṣiṣẹ́ bí iṣẹ́ díẹ̀ lọ́wọ́ ọkọ, púpọ̀ lọ́wọ́ àlè ni. Ẹ̀yin náà ti ẹ jẹ́ mánéjà ilé iṣẹ́, ó yẹ kẹ́ ẹ lámòójútó dáadáa. Ẹ lè sọ pé ẹ ti gbàyàn kó lọ tún bẹ́ẹ̀dì ṣe, kó lọ tún gbogbo yàrá ṣe, kẹ́yìn náà má rí pé ẹ mójú yín tó bẹ́ẹ̀ láti òpè ṣó tiẹ̀ ṣe dáadáa àbí kò ṣe dáadáa, débi tẹ́ ẹ máa fi mọ̀ pé bóyá ó gbègbèkúgbè kan síbẹ̀. Ẹ wo, bó bá dàrú tó máa lọ́n tiẹ̀, òótẹ́ tí ló kàn máa sọ lẹ́nu àbẹ́ẹ̀rí báyìí. Ṣé wá rí ẹ̀yin ọlọ́pàá, wọ́n máa ń sọ pé tí wọ́n bá mú case lọ sí court, tí wọ́n bá rí ẹlẹ́rìí, adájọ́ máa ń da case nù ni. Bíi ti case eléyìí kọ́, èmi máa dúró tí tó máa fi ṣẹ̀wọ̀n ni. Anytime tẹ bá ti nídìí mi lórí ẹ̀, ẹ pè mí, mo máa dá yín lóhùn. Èèyàn kéèyàn là ń lè yọ, èèyàn kéèyàn ni.
Mi rò pé ó máa bọ́ nínú ẹ̀ nínú ètò wa yìí.
Mo ní bàbá mi èmi nìkan wọ́n rán mi.
Ẹ̀yin ọlọ́pàá, ilé ìtẹ̀wá yìí kò dáa. Lóòótọ́ ni mo mọ Raymond, ọkọ àfẹ́sọ́nà mi ni, but kò sí bíbá at this moment.
Madam, ẹ calm down.
Wà calmed.
Lóòótọ́ lẹ mọ Raymond.
Yes.
Ọkọ àfẹ́sọ́nà yín ni.
Bẹ́ẹ̀ni.
And that's all. Nǹkan tí mo ti fẹ́ wá sí ni pé ẹ jẹ́ ká lọ sí station wa. Because ẹ fẹ́ gan wa wípé ẹ mọ Raymond. Pé báyìí ló ń jẹ́ sí, pé báyìí ló ń rìn sí. And that's all.
Yes ma, ṣe bẹ́ẹ̀ ti rí. Ẹ mú.
Tó bá ṣe yánmayànmá, ẹ fi bọ́ fọ́ wọn lẹ́sẹ̀. Bring them out.
Ó better kẹ́ máa try láti act funny. If not, I will break your head.
Yeah, come.
Yes, move like this. Move like this. It's like you are ready to die now, abi? You are looking back. Idiot.
Rọra máa gbó o. Ah.
Díẹ̀díẹ̀ ni mò ń ṣe.
Mo ló ń pọ̀ jù.
Ẹ má bínú màmá, díẹ̀díẹ̀ náà ni mò ń ṣe. Kọ́tẹ́ ní pé kì í ṣe ni mò ń ṣe.
Ló ń ṣe ló ń gbò ló ń gbó nígbò òkúta lọ́ọ̀bá lọ wá. Ń pọ̀ jù o. Mo sọ fún ẹ má jọmọ kan yọ lé ọlọ́ o.
Kò lè yọ.
Bó ti ṣe ń kò lè yọ. Ohun líle tó ń fi bá mi sọ̀rọ̀ ń gbà tí Àkànó bá dé. Tani? Tani?
Mama.
Kí ló dé?
Màmá, màmá, ibi lè wà. Ọlọ́pàá ti mú ọ̀gá.
Ọ̀gá èwo?
Ọmọ yìí.
Ọlọ́pàá?
Bẹ́ẹ̀ni.
Kí ni wọ́n ló ṣe?
Mi ò mọ, ṣàdédé la wà nílé ọkọ̀ yìí kọ́kọ́ dé ọkọ̀ kọ́ wọn àti wọn ọ̀rẹ́ wọn.
Ń wẹ́ tí ẹ fẹsẹ̀ máa ń gbégbégbé. Ọgbà gbogbo wọn wí ni ó mẹ́sẹ̀ òun gbó òun gbó ṣé ó fẹ́ kọ́ yọ dálẹ̀.
Màmá, ẹ dìde, ẹ dìde, màmá, ẹ dìde kó.
Àbí àbórí àwọn ọlọ́pàá òun fẹ́ burú ni.
Màmá, ẹ jọ̀ọ́, ẹ dìde.
Kí lọ́mọ mi ṣe tí wọ́n èmu lọ? Àmọ̀dáràn. Ẹ wo bá ń pe bàbá Rìpẹ́ Àlà. Rìpẹ́ Àlà, Rìpẹ́ Àlà. Bá ń pè, bá ń pè, bá ń pè onílé ọ̀kan. Tètè ó tó máa yọ jẹ bí ewé ojú omi. Ẹ dákun, kí lọ́mọ mi lè ṣe? Ọ̀rọ̀ rẹ o. Gbogbo ìgbà tọmọ yìí ti ń rámù ńlẹ̀, tí ń rámù, tí ń rámù. Mo rò pé ṣé o sì ń kàn mí nínú ayé rẹ? Ẹsẹ̀ tèmi ló ń wòwò, ó wá ń yiri ẹ̀ báyìí.
Lè nà dáadáa ni.
Kó lè nà dáadáa ni. Ó pòkó ẹ̀kẹ́, kó lè nà dáadáa. Sórí bí ìgbà wọn bá dà mí ta. Gbogbo èyí tó dáadáa ń wí yìí kọ̀ọ̀kan.
A máa dé láyọ̀ àtàlàáfíà.
Ń bò lọ ràn sórí ẹ̀ burú. Ń bò lọ ràn.
Arákùnrin.
Ìyà tó fi ń jẹra ẹ ti pọ̀ jù. Kò bá dà kó jẹ́wọ́ àwọn tó rẹ̀.
Ẹ sà, ṣe ẹ ṣe ń bí mi náà ni mo ṣe lè dáhùn. Tí bá ní kí n máa dárúkọ àbí kí n máa. Ah, ẹ má jẹ́ n sùn kankan, ẹ ṣáà ti ẹ jọ mò ń bẹ̀ yín, ẹ má jẹ́ kí n sùn kankan.
Irú ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀ wá? A mọ̀ pé ṣe ibi ló ń ṣe káàkiri. Kàn sọ àwọn tó mọ̀ ẹ́ sódà káwa lè ṣiṣẹ́ tiwa. Ó kàn ń fìyà jẹrẹ ibi tó wà yìí ni. Wo àwọn tó kù ẹ̀, wọ́n ti jẹ́wọ́ o. Ìwọ nìkan ló ti sọ pàtó ohun tó ṣẹlẹ̀ fún wa báyìí.
Lóko ẹ̀! Wo bíbá ẹ̀, tí o bá jẹ́wọ́, a máa kí atabọ̀ ẹ́ nídìí. Ta ló rán ẹ? Ta lẹ̀ ń gbéṣẹ́ fún?
How many sir ló fẹ́ ṣe? Mo ti ka sàyẹn ní sí ó ti tó 20. Sọ̀rọ̀ síta, sọ̀rọ̀ síta.
Mo fẹ́ sọ̀rọ̀ ní.
Ó yá, à ń gbọ́.
Mo fẹ́ sọ̀rọ̀ ní.
Bàbá yóò fẹ́ jẹ́wọ́ o. Ẹ̀wẹ̀ yẹn ká change cell bọ̀bọ̀ ẹ̀. Ẹ ká fi sí ibi tí àwọn notorious criminal yẹn wà. Ẹ wò kó tó lo 5 minutes sí 10 minutes, ó máa sọ̀rọ̀.
Ó máa jẹ́wọ́, ó máa jẹ́wọ́.
Ẹ wà ẹ ká ó máa jẹ́wọ́.
Ẹ má change Ẹ má change cell, ẹ má change cell.
Ó máa jẹ́wọ́. Ó ń gbọ́, ta ni, ta ni?
So fẹ́ sọ nǹkan kan.
Ẹ má change cell mi, sir.
Màámi o. Yes ma.
Ẹ ǹlẹ́, mo máa dúpẹ́ bàbá mi. Ẹ kú àtàlẹ́ ara yín, Ọlọ́run ò ní yà yín.
Àmín.
Ẹ bára yín pẹ́pẹ́pẹ́pẹ́. Ọkọ mi. Aṣọ ọmọ dà báyìí. Aṣọ ọmọ mi fáìn tó báyìí. Owó máa dá a la o. O ṣeun, kú tọ́jú mi.
Máa ṣe.
Ọ tọ́jú mi pẹ́.
Àṣẹ.
N ó sì bọ̀ kẹ́ mọ́.
Àṣẹ. Màámi, àdúrà yín ti gbà lórí mi gan o.
Yọ máa gbà.
Ọlọ́run ti kẹ́ mi gan o. Tẹ bá rẹ́ṣin tí mo gbé wá, ìgbà táwọn wọlé jọ. In fact, ṣe ló gbẹ́gbẹ́ káwọn pé, ah, ta lè lè?
Bóyá lè gbé kọ́kọ́rọ́ mọ́tò
Ara lè ẹ nà ó. Ẹ ṣé wàá ta màámi. Mo ti sọ fún yín pé màá ṣe anything tí n bá lè ṣe láti tọ́jú yín. Ẹ jìyà lórí mi gan màámi. Ẹ dẹ̀ gbọ́dọ̀ jèrè ọmọ. Ẹlẹ́yìn gbàdúrà kí n jẹ́ ọmọ kan tó ju gba ọmọ lọ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ ti ń ṣe.
Ó ti ń ṣe báyìí.
Tẹ bá sì wà lórí yẹ̀pẹ̀, tẹ sì ń ṣẹ̀ mí, màá take care yín ju bẹ́ẹ̀ ṣe lérò lọ.
Nǹkan tí mo pè ọ́ sí kò le, torí òkú ò gbọ́dọ̀ farapamọ́ fúnlẹ̀. Mo fẹ́ béèrè pé iṣẹ́ wo lẹ̀ ń ṣe? Ẹ má bínú o. Mo sáré pé burújú yín ó búyọ lẹ́ẹ̀kan náà ni. Lákàá mi náà.
Ṣé nǹkan tẹ́ fẹ́ béèrè náà ni ẹ máa mi?
Mo fẹ́ béèrè nù.
Ẹ màmá.
Béèrè ṣe dáa ṣe.
Mo gbọ́dọ̀ kí yín pé ẹ ṣe gidi gan. Ẹ máa pẹ́ fún wa.
Àmín.
Àní wá yín tì.
Àmín, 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 àmín.
Ṣé rí àdúrà yín ni ó ń gbà ní orí wa. Àwọn kágò ni à ń bá ṣiṣẹ́ ń sìn. Àwọn kágò yẹn ni àwọn tó wà ní airport, bí kọ́kọ́ jà wọ Nàìjíríà, kó fẹ́ kó nǹkan jáde, ká bá wọn wọlé, ká kó jáde.
ká bá wọn gbà ṣe Iṣẹ́ tá à ń ṣe
Ó wá jẹ́ oríṣiríṣi nǹkan. Wọ́n lè kó fridge, freezer, chair, electronics, anything.
Nǹkan tá à ń ṣe.
Nǹkan tá à ń ṣe nìyẹn. Àwọn ni à ń bá ṣiṣẹ́ ń sìn nìyẹn.
Ńgbà mò ń wí pé orí rẹ̀ ọ̀rọ̀ mọ́ṣẹ́ ìjọba, ó dàbí ẹni pé àṣé mò ń sọ ńgbà náà. Gbà náà ló ní lọ ń lọ wọ aláṣọ dúdú, aláṣọ pupa.
Ọ̀rọ̀ yín já náà. Ọ̀rọ̀ yín já náà. Ọ̀rọ̀ yín já náà, ìyá ẹ̀. Ah, màámi, ẹ̀ ń gbàgbé ọ̀rọ̀.
Wọ́n gbàgbúrè mi pé orí tí mo ṣe húndí à ń bẹ́ sọnù. Ẹ bára yín pẹ́ o.
Àmín,
Ẹ dákun, mo tún wá kú àmọ̀ràn kan lórí àwọn ọlẹ́sẹ̀ ṣoṣooṣo obìnrin ìsìn. Àwọn ọlọ́mọ obìnrin ìsìn báyìí, ẹ dákun o.
Màámi.
Ẹ má jẹ́ wọ́n fi nǹkan sẹ́nu gbà gbẹgbẹgbẹ. Ṣé wọ́n náà mọ ohun tójú rẹ̀ rí kó tó di pé Ọlọ́run ni ó ṣe alábàápàdé oríire báyìí?
Wọn ò lè fi nádà nádà. Màámi, ẹ fọkàn yín balẹ̀.
Ó kí n máa parọ́. Mo kí n máa sọ ipò fine gan pé ó dàbí pé wọn náà.
Mo fine ní nǹkan ibi díẹ̀.
Àmọ́ beautiful gan.
Ah, ṣé òun wá mi ni? Ẹ tó bá bí ńlá jù náà. Ah, ṣé òun wá mi ni?
Iṣẹ́ ìjọ ọmọ éèdì mi.
Ṣé mo èjì?
Éèdì mi.
Kí ni èjì máa wà?
Éèdì mi.
Ẹ sọ èjì.
Ṣé mo èjì máa mi? Wá gbàgbé ẹ̀.
Èmi tí mo ṣẹ̀ṣẹ̀ pọ́gbọ̀n ọdún.
Gbọ́ ṣé gbọ́. Ah, màámi, wọ́n máa dán kú ni wọ́n yé wa yẹn.
Elédùmarè. Bọ́lọ́hún ló pera rẹ̀.
Kí ni mo ṣe gan? Kí ni ìwà mi tó burú? Ògùn náà kan ṣoṣo tó fún mi, ó sì wò sùn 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 sùn, ó sì wà nú ẹgbẹ́kẹ́gbẹ́. Ẹni ó bímọ bíi 10, ó mú kan nú wọn kọ́ pẹ̀lú àwọn tí ń sẹ́só. Ọwọ́ àwò mi ṣoṣo, ṣé èmi ló yẹ bíi pé kírú ìbànújẹ́ yìí tún bá tó níye ìyà tí mo jẹ lórí ọmọ yìí, tó níye ìyà tọmọ yìí náà jẹ. Ah! Irú èmi kọ́ lọ́tọ́ sí o, Elédùmarè ò ṣe dá o. Nígbà tí èèwọnú nǹkan bá wọn yẹ kó fà á padà ni, ẹbí wọ́n ló fún mi lọ́mọ yìí. Àmọ́ ó ṣe é dáná, bó bá ti wọ̀ ẹ́ lò sọ́la, àmọ́ látò ṣe fún mi yìí, ah, Elédùà kì í ṣọlá tó dáa, kì í ṣe ọlá tó dáa o.
Màámi, ẹ kúlé.
Ọkàn mi àkàn ó. Ojú tí mo wò yìí kúrẹ́gẹ́ o, ẹ̀rín gbẹ̀nu.
Màámi, ọ̀hún ò dáa. Ọ̀rọ̀ tó bá ti jẹkún lọ, èèyàn máa fi ń rẹ́rìn ni. Ojú mi tẹ́ ìwé mo kàn ń rẹ́rìn lójú ni, mò ń sunkún sínú. Bákan náà ló tún já sí. Bí mo ṣe máa ń lọ, tán kì í gbà mí bẹ́ẹ̀ náà ni. Nínú àtàjọ ṣe interview, èmi nìkan náà gbà. Gbogbo wọn tí qualification wọn kò tó tèmi, gbogbo wọn náà gbà síṣẹ́. Mi mọ bí mo ṣe yan kádàrà tèmi. Mi mọ bí tèmi ṣe jẹ́.
Sóde ọ̀rọ̀ síra rẹ̀.
Ọ̀rọ̀ ayé mi ti sú mi ni màámi náà. Báwo mi ṣe ní sọ̀rọ̀ òdì? Awáṣẹ́wáṣẹ́ àríṣẹ́. Mo kàn ń sùn mò ń jí ni. Agbántara mi náà. Èmi nìkan mo wà lọ́wọ́ yín, ìgbà lẹ fẹ́ jèrè mi náà.
N ó jèrè rẹ, má sọ mí o, má sọ mí lọ́rọ̀ o, èmi ó jèrè rẹ o.
Màámi, tẹ́ bá kẹ́ fẹ́ jèrè mi, ẹ jáde sọ̀rọ̀ mi.
Wo Àkànó, jẹ́ n fi kinní kan yí ọ. Sórí gbogbo ẹni ẹ bá kàwé kọ́ ní ṣiṣẹ́ ìjọba o. Ọlọ́run sì ṣe káfíńtà ní bàbá rẹ. Bẹ́ẹ̀ ni, bọ́ọ̀ bá ṣe káfíńtà, kínní àwọn oníbàtà tí wọ́n ń ṣe pẹ́pẹ́pẹ́ ń, owó wà ń bẹ̀ sí èrè.
Màámi, lẹ́nu yín.
Ebi kò ti lówó ni.
Kémi lọ ṣiṣẹ́ kápẹ́ńtà, kí n lọ ṣiṣẹ́ shoemaker, kí n jogún iṣẹ́ bàbá mi. Ṣé ẹni máa fi tọ́jú yín? Ìyẹn ni máa fi ṣe rere láyé.
Ó ṣe rere.
Màámi, mo máa ń sọ mí, ìyá mi ò kéré nu ayé náà o. Màámi, ẹ kéré nu ayé náà o. Ẹ jáde. Ẹ má kí ìyá yìí jẹ mí kú náà o. Mi lè ní kí ìyá tó máa jẹ mí, ìyá mi.
Ṣàdúà, mò ń ṣàdúà.
Àdúrà yóò tó o. Àdúrà yóò tó lórí màámi náà o. Ẹ jára yín. Màámi, ẹ kéré nu ayé náà o. Ìyá yìí ń pọ̀, ìyá yìí ń pọ̀, màámi. Ẹ jẹ́ kí n kígbe. Ó dàbí tí bá kígbe ló máa tó ló máa tó gbọ́rọ̀ mi. Ah, màámi, ọ̀rọ̀ yìí kò ní dàgbà pé kọ́ ẹ̀ máa ní pé èmi ò pàyà mi o. Tí bá pa ní tó máa tún para mi o.
Kí ló lè tó bá wọn?
Torí pé ẹ jáde sọ̀rọ̀ mi nì. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni màámi.
Jẹ́ àṣẹ pẹ̀lẹ́, gbogbo ojú ọ̀nà tí mo là á lẹ̀ yìí owó wà ń bẹ̀ náà.
Mo ti ṣe pẹ̀lẹ́, bọ̀ ìtẹ́ ìlànà ẹ̀ kò ń ṣọ̀nà, kò ń ṣọ̀nà fún mi, kò ń ṣọ̀nà fún mi, torí mi rò pé mo lè ṣerú iṣẹ́ báyìí kí n fi ṣe rere láyé. Bẹ́ẹ̀ ni mà, mo fi last one màámi, tẹ́ ẹ bá wà kan iṣẹ́ ọ̀rọ̀ mi, mo já yín tán nìyẹn.
Àkànó, ṣé ìyún náà lójójú rẹ̀ ọ̀ràn kò báyìí? Gbogbo ọ̀nà tá a là á lẹ̀ yìí ọ̀nà owó náà ni. Ṣé sunmi ká owó wà ń bẹ̀? Ẹni ọba kan bàtà ẹsẹ̀ kan, bàtà ẹsẹ̀ méjì, owó wà ń bẹ̀. Ọlọ́run sì ṣe àsìkò òjò ní tátẹ́gùn gbélé, ó rí ilé kan dáadáa.
Màmá, ẹ wọlé kẹ́ kówó mi fún mi.
Ebi mo ti sọ bó o ti dé tó ń kígbe, owó ò lè wà lọ́wọ́ mi kí n jẹ́ ọmọ apariwo lé lórí.
Èmi lèmi ń kígbe màmá lórí owó mi. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe wá tẹ̀ ń gbà nìyẹn, táwọn tọ̀tún wá tán gbà, táwọn tòsí wá tán gbà, kí lẹ́yìn fẹ́ rí dé bá tẹ fẹ́ wá gbà? Iṣẹ́ ní kẹ́ wọlé kẹ́ kówó mi jáde. Ṣé 6,500 ó jẹ́ ọmọdé owó ni?
Ó máa ṣìyẹn tọ́ o, ó máa ṣìyẹn tọ́ o. Owó tí ò sí, jàgùdà kan ò lè rí gbà. Bí kò sówó, kò sì sówó ńlẹ̀ náà ni.
Bàbá yìí máa sọ fún mi nìyẹn. Pọ́wọ́
Màámi.
Ó yá, dákun ọkọ mi.
Sister, kí ló tẹ̀ ń pariwo lé màámi lórí báyìí?
Mo rò bẹ́ẹ̀ ń gbọ́ láti ibi tẹ́ ti ń bọ̀, tẹ́tí ò bá dùn yín. Ẹ gbọ́ pọ́n jẹ mí ní ₦6,500, ṣé ní kẹ́ ẹ sọ fún wọn kán wọlé kán kówó mi fún mi ló bá tán.
Fún àtẹ̀ ń hùwà bẹ́ẹ̀ tí ò lóbìnrin dé báyìí.
Ìyẹn mi náà, èmi ò ní ìyáálé. Tó bá yọ pé wọ́n ní ìyáálé tó tọ́jú ìyá ẹ, iye ò ní wá jẹ gbèsè 6,500. Òun rìn mí sí ìyá tèmi. Ìyá rẹ ni ìyá tèmi. Tí ìyá tiẹ̀ bá jẹ́ ìyá rẹ ni ìṣe ni kò ní kọ́ wọlé kan kó owó mi jáde fún mi. Owó mi dà.
Ìyá rẹ lèmi.
Ìyá mi ò kí ń ṣe ìyá rẹ̀. Èyí lówó náà tẹná jẹ yín.
O gbọ́ dáadáa, 6,500. Ó ṣe bàbá mi kó wá.
Mi ò ní change lọ́wọ́ báyìí.
Ṣé kò ti sọnù?
Mi ò ní change lọ́wọ́ báyìí.
Èmi náà mọ̀ ọ́. Ẹ tó bá ti di báyìí, kò lè sí, kò ń sọ fẹ́ sọ, kò ń wọ̀ fọwọ́ kò bẹ́ẹ̀ ẹ gbọ́ Kò sí bẹ́ẹ̀ ni ẹ̀yin náà rèé ẹ tí ìbọra yín.
Kí ló dé? Kò lè san sọ́wọ́ tiẹ̀ náà wà lè pé torí pa nítorí Máa gbọ́, máa gbọ́, farabalẹ̀ kọ́ gbọ́, máa wo bí ẹ̀rọ ọlọ́gì ṣó ti yé ọ.
Màmá ẹ̀ ìbọra yín ẹ tún bá já àwọn ìyá ajá.
Ah, kí ló dé, kí ló dé, kí ló lè tó bẹ́ẹ̀?
Tí mo fi sinwó.
Torí ipa jẹ 60,000 àbí èlò ló pé owó rẹ̀ ò tó bẹ́ẹ̀, ṣùgbọ́n gbàtà tètè san owó rẹ̀ ò tó bẹ́ẹ̀, àmọ́ ó ti bù mọ́ ńgbà tó jẹ́ yípa wà láà tètè rówó san. Ẹlẹ́dàá mi ò fárí.
Owó mi ò tó ₦6,500. Ṣé àmọ́ tẹ́ ń sọ? Owó mi dà? Tí orí tí ń bá lọ, tí ń bá padà wá, owó mi ni mò ń bọ̀ wá gbà. Àwọn tá à ń wí, owó mi kó kàn mí lára o.
Áńgẹ́lì Ọlọ́run, abẹ́rí bó ṣe ń wọ́ ruru lọ, ẹ̀rí nǹkan èyí sì fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ sóbìnrin yìí ni o. Ọ̀rọ̀ eléyìí pọ̀ ẹ bọ́ bá ti wá jàre ẹni ọ̀jẹ̀ jù wá lò sí ni, àbí kí là ń bá a ká? Wá ń ṣe bí áńgẹ́lì tí ń fò lójú ọ̀run ń gbà ríyẹríyẹ.
Ẹ̀hẹ́, ṣé option wà nìyẹn? Ṣé option nìyẹn pé kò bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tí ò dáa nínú ìlú? Kò ń ṣe option fún láti lọ ṣe nǹkan tó ṣe náà. Ó wá ka ọ̀rọ̀ sílẹ̀, so ó máa hustle fúnra ẹni. Ó wá torí ẹ̀, ó mú àwọn ẹni ẹlẹ́ni, ó lọ́ fi wọ́n ṣe rituals. Ok, àwọn tó mú ọmọ wọn àti èèyàn wọn yẹn tó pa wọ́n yẹn, kí ni káwọn wá ṣe? Sọ fún mi. Wọ́n torí pé yà jẹ́, ó wá decide láti lọ jẹ́ lọ join àwọn ritualist. That is wrong. Tí everybody bá ń ṣe nǹkan tó ń ṣe yẹn, mélòó kan ló máa kù dé ní ayé? Ó ti ṣe ohun tí ò dáa, wàá dẹ̀ jìyà fún yẹ̀ ẹ̀ṣẹ̀. Á jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó ń ṣerú ẹ̀ àti tó fẹ́ bẹ̀rẹ̀ sí í ṣerú ẹ̀ pé lọ́jọ́kọjọ́ kan ọ̀ pálábá wọn máa ségi. You must pay for it. Officer.
Yes, sir.
Take him to cell 9.
Cell 9, sir.
Kọ́lọ́run gbà wá lọ́wọ́ wọn. Ọlọ́run gbà wá lọ́wọ́ wọn. Gbà wá lọ́wọ́. Àwọn tá ń ṣoore fún tó ń robi sí wa. Gbà wá lọ́wọ́ wọn. A ò robi ṣùgbọ́n wọ́n ń robi. Gbà wá lọ́wọ́ wọn. Àròrè sí wọn, wọ́n ń robi. Gbà wá lọ́wọ́ wọn. Ó fún wọn lọ́wọ́, wọn mú un lọ sọ́dọ̀ oníṣègùn. Wọ́n mú un lọ sọ́dọ̀ wàdáhùn ṣe. Gbà wá lọ́wọ́. Lérò gbà láti fi báyé wa jẹ́. Gbà wá lọ́wọ́. Ọlọ́run gbà wá lọ́wọ́ wọn jọ. Gbà wá lọ́wọ́.